Àdòdó abìdísì èkè adíáfúntàlà èyí tán ni ó lọ mọ lẹ́kùn wọ́n ní ó kára ńlẹ́bọ ni kò ṣe àsàlámàlẹ́kùn abọ́lúwa mi kátàlágáfíà kátẹ̀sí bí ní fáńdá kábùrìbùrì kálálíbìlìsì síwájú adíá fún ìnànà èyí tí ń ṣe yeye mọ́lẹ̀ ọ̀fọ̀mi ojúṣògbèrè tọmọ wọ́n ní ó kára ńlẹ́bọ ni kò ṣe nàngárì abudu ọmọ mi nàngárì mujidati ọmọ mi nàngárì ṣáìdá ọmọ mi nàngárì fọ́sọ́ ọmọ mi nàngárì.
Ibi orí dání sí là á gbé ìmọ̀. Láyé láyé lálá Muhammadu Rasulullah. Kọ́lọ́run dáríjì wá. Kó pa àṣìṣe wa rẹ́ o. Kó gbọ́kàn wa kúrò nínú àṣìṣe. Let him teach us the right way and the way to go, to go. Oh, before our thought leads us astray. 'Cause what is going to be will be. I really hope you know that. So be your brother's keeper. Fífẹ́ hàn sí ẹnì kejì rẹ o. And do all the best that you can. Oh, if you are a Christian, pray for your land. Fẹ́ràn ẹnì kejì rẹ bí ara rẹ o. Just like yourself. Bó jẹ́ Mùsùlùmí nìyàn, yára gbàdúrà fórílẹ̀-èdè wa. Fífẹ́ hàn sẹ́nì kejì rẹ. Kò sẹ́nì kejì rẹ, he is just like you.
Ìyá àbíyè.
Kí tún ni? Kí tún lélẹ̀?
Ìyá Fájọjú Ajáláruru òun ló tún ní kọ́mọdé ìgbélé wa wípé bóyá ká tún lówó.
Ṣé bó gbé kan wá láàárọ̀ kùtùkùtù lónìí tó tún ní ká lò ó fún un?
Ìyá, àmọ́ yìí tó máa dọmọ́nú eyín ni láti ní ká gbìyànjú eléyìí náà wò.
Kí ni ká ti pe gbogbo eléyìí nísìn? Látọdún tí mo ti ń ṣiṣẹ́ yìí mi ò ṣàṣetì rí. Ká tiẹ̀ wá wípé lè lọ́wọ́ nú. Ṣé bí babaláwo tó gbọ́ fá yanranyanran nìyín? Pẹ̀lú gbogbo ètùtù àtìgbàdégbà yìí ó yẹ kó lè ṣe ìwòsàn.
Ẹ wo, bẹ́ẹ̀ ni o. Ó ti gbé jẹ̀bẹ̀tẹ̀ láwa náà lọ́wọ́. Kò yé wa mọ́. Àti fewé ilé àti fi kún egbò oko síbẹ̀síbẹ̀ Ohun tá a fẹ́ pa ò tí ì kú.
Látàlẹ́ àná títí dìwò yìí, oòrùn ló ti kàtàrí yìí. Ẹ bá gbìyànjú ẹ̀ yá.
Ọba dání má gbàgbé o. Ìwà nìkan lọ̀rọ̀ ayé. Ọba olùkápá ọjọ́ ẹ̀san bàbá o. Ìwà nìkan lọ̀rọ̀ ayé. Ìwọ ló ní ká má ṣe bẹ̀rù o. Ìwọ ló ní ká má ṣe fòyà o. Ẹni faratọ́ lọ́hùn kò ní jó
Allahu akbar, Allahu akbar. Allahu akbar, Allahu akbar. Ashhadu an la ilaha illa Allah. Ashhadu an la ilaha illa Allah. Ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salah. Hayya ala al-falah. Hayya ala al-falah. Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah.
Onílé. Múmini pẹ̀lú múmínà o, àti Kristẹni o, àti àdáyébá. Ìbùkún Ọlọ́run kó bá gbogbo wa. Jíjí tí mo jí o, alábà o.
Ìfá olókun asọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí ò sunwọ̀n sí, má fi bí péré o, má fi re pé bí, má fòlòlò fọhùn wájú ọpọ́n gbọ́ o, ẹ̀yìn ọgbọ́n gbọ́ o, olùmúlọ̀tàn olùkẹrin ọ̀run àárín ọpọ́n ìta ọ̀ràn ilé ọ̀gẹ́rẹ́ àfọ̀kọ́yẹrí alápòkà tẹ́lẹ̀ rẹ̀ káàdì. Òtúá méjì. Wọ́n ní kátàlángàfíà kátẹ̀sùbà fàǹdà ká bùrìnbùrìn ká lálẹ́ ìbílíìsì síwájú adíá fún ìnẹ̀nẹ̀ tí í ṣe yèyé màlẹ́ ẹkún ọmọ ní san. Ó ní abudu ọmọ mi nàǹgàrí, gàbárì ọmọ mi nàǹgàrí, ó ní rahimi ọmọ mi nàǹgàrí, nurudini ọmọ mi nàǹgàrí o, Látìfù ọmọ mi nàǹgàrí. Ifá ní ká kí yín kú eríire. Ifá ní ọmọ tí à ń béèrè ọ̀rọ̀ lérí ẹ̀ yìí, Ifá ní eléríire ọmọ ni o. Ifá ní yóò lówó lọ́wọ́, wọ́n ní yóò làlàlà bí eléwì odò, wọ́n ní yóò wá lọ, yóò lọ́rọ̀ tí ó pọ̀ ju yèèpẹ̀ ilẹ̀ lọ. Wọ́n wá ní yóò tán gùn lẹ́mìí. Àmọ́ kí n tó rọ́ Ifá àkọsẹ̀jáyé ọmọ yìí, kí n tó yànnà náà fún yín, Ifá ń tọ́ka sí nǹkan kan. Ifá ní kára àgé ìṣàlùwàlá táwọn màlẹ́ máa lò, tẹ́ńsẹ̀lì àti tẹ̀síbíù àti ẹní ìkíràn, ká sì tán ra àlùkùránì. Ẹ wàá kó gbogbo ẹ̀, ẹ kó lọ mọ́sálásí tó bá wù yín, ẹ hà ẹ fi ṣètọrẹ àánú, kò jù bẹ́ẹ̀ lọ. Torí Ifá ń pa kíyèsí mi pé bọ́pẹ́ o bọ́yá o, ọmọ ni ó padà ṣe màlẹ́.
Láíláí, kì í ṣe èmi Fárẹ̀mí ọmọ Adífágbẹ̀dé lọmọ mi máa wá lọ ṣẹ̀sìn màlẹ́ odò òdì ẹ̀sìn màlẹ́ àbí kí n la tí mo mọ bí ojú ọmọ ṣe pọ́n mi tó, mo mọ ìdádúró tí mo ní kó tó di pé Ifá fún mi lẹ́yọ kan ṣoṣo, Ifá wá fún mi nìkan náà, ẹ wá ní kí n lọ jó ṣẹ̀sìn mi. Ẹ tiẹ̀ gbọ́ kí ni mò ń wí? Ṣé A lè bímọ nísọ̀ àgùntàn kó lọ jẹ nísọ̀ adìyẹ ni. Onífá ni mí, onífá nìran mi, onífá ni bàbá tó bí mi lọ́mọ. Ifá ni wọ́n fi wò mí dàgbà. Èmi gan wá dàgbà tán, mo gbé ọpọ́n Ifá gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kó má bàa jábọ́ lọ́wọ́ mi ni. Wò mí o, àtẹ̀mí, àtọmọ mi, àti ìrandíran mi, Ifá là ń sìnkú.
Wo ọ̀rẹ́ wa Fárẹ̀mí, sórí gbogbo ariwo tó ń pa yìí pátápátá, kò wọlé tọ́lọ́run ọba ti kọ́, àfi tó bá wọn Elédùmarè láti wo nìkan ló kù. Sórí gbogbo bó ṣe ń yarí tó ń yarí yìí kò tún nǹkan ṣe. Ẹ̀sìn ò fàjà.
Ẹ̀sìn fàjà, ẹ̀sìn òṣèré fàjà, ẹ̀sìn fàjà. Wò mí, ipa abẹ́rẹ́ lókun tọ̀ o. Ẹ̀sìn tí àwọn baba ńlá baba tèmi tó fi lélẹ̀, òun lèmi máa tọ̀, òun sì ni ìrandíran ọmọ mi ni wọ́n mọ̀ ṣe.
Fárẹ̀mí, Fárẹ̀mí, bóyá ló mọ̀
pé kíni,
bóyá ló mọ̀ bí èmi kìíní mo ṣe dénú ìṣẹ̀ṣe tí mo fi dára yín. Wo bó ṣe ń wò mí yìí, Ezekiel Jésù tọ̀ mí wá lórúkọ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo nígbàgbọ́ nu Jésù púpọ̀, mo dẹ̀ ń fi ṣiṣẹ́ ìyanu. Jehovah
mímọ́,
Jésù Kristi Michael mímọ́, Olúwa gbàdúrà fún ọmọ rẹ.
mímọ́, mímọ́, Àmín Jésù.
Gbogbo ogun èṣù tí ń bẹ nínú rẹ, Olúwa lé jáde.
Àmín Jésù.
Ogun ìpátá tí ń bẹ nínú rẹ, Olúwa lé jáde.
Àmín Jésù.
Ogun kámu gbó, kámu sìgá, kámu ògógóró, kámu tí, Olúwa lé jìnnà sí ọ.
Àmín Jésù.
Lé jìnnà sí ọmọ rẹ, lé jìnnà sí ọmọ rẹ. Olúwa bá ṣẹ́gun.
Àmín Jésù.
Ogun amú ògógóró, Olúwa bá ṣẹ́gun.
Àmín Jésù.
Adúpẹ́ pò tiẹ̀ ti gbọ́, ó ti gbà láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Méje.
Hallelujah,
hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah. Olúwa kó gbọ́ àdúrà wa.
Àmín Jésù.
Ìwọ wá, rẹ náà wá. Gbogbo ètò tó kù ẹ mú lọ kẹ́ lọ ṣe fún ní kíákíá. Óyá, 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 dìde, ẹ fà á dìde. Olúwa ti ṣẹ́gun. Olúwa yóò túbọ̀ ṣẹ́gun. Jésù á wà pẹ̀lú wa. Olúwa á wà pẹ̀lú wa.
Alàgbà.
Ẹ pẹ̀lẹ́ o yá wa.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́ o. Ẹ jókòó, ẹ jókòó.
Ẹ ṣé.
Olúwa ṣeun.
Alàgbà, mo mà dúpẹ́. Gbogbo nǹkan tó ń ṣe ọmọ mi pátá ló ti filẹ̀, ara ẹ̀ ti balẹ̀ pátápátá.
Hallelujah.
Hallelujah. Ẹ ṣé gan, mo dúpẹ́ alàgbà. Mo dúpẹ́, ojú òní tì yín.
Olúwa ló ṣe.
Ìjọ yóò ní dàrú. Olúwa máa ṣagbára dọ̀tun. Ah, ẹ mà ṣe, mo dúpẹ́ o. Mo wá fẹ̀mí ìmoore hàn. Olúwa máa wà pẹ̀lú yín. Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣeun sà.
Olúwa ló lọ́pẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ogun tó ti ṣẹ́ nígbèsí ayé rẹ̀ kò tún ń padà bọ̀.
Amen. Àmín.
Olúwa á máa wà pẹ̀lú.
Àmín.
Jésù á máa bá ẹ gbé.
Àmín.
Ọkàn ẹ̀ á rọ̀.
Àmín.
Inú ẹ̀ á dùn.
Àmín Jésù.
Ayọ̀ á kún.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Méje.
Hallelujah, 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 hallelujah.
Jehovah, Jésù Kristi, Michael mímọ́, bàbá wa àti Ọlọ́run ọba wa, kábíyèsí bàbá, a dúpẹ́ lórí ìránṣẹ́ rẹ, bàbá wa Ezekiel Jésù tọ́ mi wá, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Àtòbí lọ gba ìyìn wa.
Àmín.
Nínú ìwé rẹ ó sọ wípé nípa ìnà rẹ ìwọ ó sì mú wa lára dá. Bàbá, tó bá jẹ́ bẹ́ẹ̀, alágbára tó ju gbogbo alágbára lọ, alágbára tó ju gbogbo alágbára ayé lọ, Olúwa, mo tẹnubọ ẹ̀jẹ̀ rẹ, mo ní wípé bàbá wa mú wọn lára dá.
Àmín.
Àtòbí lọ mú wọn lára dá.
Àmín. Ah, Jésù. Orúkọ Jésù.
Àmín.
Michael mímọ́ o.
Àmín.
Ọba tá à ń pè lájò tó ń jẹ́ wa nílé.
Kábíyèsí bàbá.
Alágbára gíga. Ọba tí gbogbo ayé ń pè títí rẹ̀ ò sì di, títí rẹ̀ ò sì ní di láéláé. A pè ọ́ sọ̀kalẹ̀ ní wákàtí ọwọ́ yìí nítorí bàbá wa. Olúwa fún wa lálàáfíà.
Àmín.
Fún wa lálàáfíà.
Àmín.
Hey, Jésù. Máìkà ṣèdá. Oh. Ah. Ẹni tí Ọlọ́run bá gbé dìde, kò sí ẹ̀dá ayé kankan tó lè gbé ṣubú.
Oh yes.
Ní wákàtí àti ọwọ́ yìí, Olúwa, ẹ̀mí mímọ́ o, bàbá gbé wọn dìde.
Àmín.
Gbé wọn dìde.
Àmín.
Orúkọ Jésù, ó yá gbé dìde.
Àmín.
Kó lè bá jẹ́ iṣẹ́ tó rán Olúwa, ó yá gbé dìde.
Àmín.
Orí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ̀yin Olúwa lógo.
Ẹ ṣé o, a dúpẹ́, ẹ kú ìdìde.
Olúwa ṣagbára dọ̀tun.
Àmín.
Alàgbà, ẹ pẹ̀lẹ́ o.
Ah, ẹ ṣeun.
Ó yà mí lẹ́nu nígbà mo gbọ́ pé ẹ wà lélẹ̀ yìí. Ọlọ́run ó fún yín lálàáfíà. Látàlẹ́ àná làwa náà ti wà ń bí àwà yìí. Ara Sámúsìn ni ọ̀yá. Kódà ìgbé ara ni mí ní ń ké fòó kó sùn. Dókítà sì yẹ̀ wò, wọn ò rí mu tí ń ṣe. Kò gbádùn bí tí wù kọ́ mọ.
Ara Samson ò yá.
Kò gbádùn.
Ẹ jẹ́ ká gbàdúrà fún Samson. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Mẹ́ta lọ́kan ọba Èdùmàrè. Olúwa Ọlọ́run wá gbàdúrà fọmọ rẹ̀.
Àmín.
Olúwa ní àyà yóò pa àlejò, àlejò yóò sì fi ìbẹ̀rù bojo sá jáde kúrò nínú àgọ́ ara. Nítorí wípé àlejò ní gbogbo àìsàn tó wá ságọ́ ara. Wá pa láṣẹ lónìí ní orúkọ Jésù. Gbogbo àlejò tó wá ságọ́ ara Samson, Olúwa bá ń lé jáde.
Àmín.
Jẹ́ kí wọ́n fi ìbẹ̀rù bojo jáde.
Àmín.
Kí wọ́n fi ìbẹ̀rù bojo jáde.
Àmín.
Ní orúkọ Jésù, lé jáde.
Àmín.
Ọba mímọ́, lé jáde.
Àmín. Àmín.
Jésù Kristi.
Àmín.
Ebi ń pa ẹ́. Ebi ń pa mí. Ebi ń pa mí. Samson. Ebi ń pa mí sẹ́. Samson. Ebi ń pa mí.
Má gbàgbé o. Ìwọ nìkan lọ̀rọ̀ ayé. Ọba olùkápá ọjọ́ ẹ̀san bàbá o. Ìwọ nìkan lọ̀rọ̀ ayé. Ìwọ ló ní ká má ṣe bẹ̀rù o. Ìwọ ló ní ká má ṣe fòyà o.
Ẹ kú tọ́jú wọn mà.
So here is it. Wọn response gbogbo treatment àti fún wọn láti jọ yìí. Wọ́n are very very surprising.
No problem. Madam, ẹ kú tọ́jú wọn. Ọlọ́run á dáwọ́lé wọn.
Àmín o.
Ọ̀rẹ́ mi ni Dr. Smart tí wọ́n ti ń tọ́jú àwọn daddy láti ọjọ́ yìí wá. Àwọn náà pè wá pé káwa wá fi ojú àgbà wo àwọn daddy. Ẹ tẹ́ ẹ bá mind ma, a máa ní láti gbé wọn lọ sí hospital tiwa. Ó kàn jẹ́ wípé àwa ò kì í ṣe tẹlẹ́yìnbó nìkan, àmú ti ìbílẹ̀ díẹ̀ mọ́. Eléyìí tí ọ̀rọ̀ daddy bá jẹ mọ́ ń bẹ̀, òun la máa ṣe fún wọn.
Ah, doctor, kò burú. As long as tí ara wọn bá ti máa yá, anywhere tẹ́ bá máa gbé wọn lọ, kára wọn ṣàtìyá ni. Besides, mi ò rí anything tó burú nínú yẹn o. Tára wọn bá ti yá, máa ṣàlàyé fún wọn. I'm very sure wọn ní oppose ẹ̀.
Ẹ ṣe. So, ká ṣe transfer fún.
A máa arrange bí a ṣe máa move wọn.
Ok. Ẹ pẹ̀lẹ́.
Ṣé dúpẹ́ o.
Ẹ kú jókòó.
Ah, ẹ kú tọ́jú wa. Ẹ ṣé àdúpẹ́.
Ẹ gbà daddy. Ẹ mú. Ah, ẹ mú tán. Ah, ah. Ẹ mú gbogbo ẹ̀ tán ni. Bẹ́ẹ̀ ni.
Okòrò.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Báwo wà lára yín báyìí?
Ah, mo dúpẹ́. Jésù ti wò mí sàn.
Alàgbà, ẹ má torí wípé wọ́n jọ ń daṣọ bojú kẹ́ wá kówó ẹlẹ́yà kẹ́ kó fi léegun. Inú Elédùmarè gan ò ní dùn sí i. Ẹ má gbọ́mọ bà fọ́sùn o. Torí Ọ̀rúnmìlà ló wò yín sàn nínú ilé tiwa ń bí, kì í sọmọ Màríà. Àmọ́ ju gbogbo ẹ lọ, ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run Elédùmarè.
A dúpẹ́ fọ́lọ́run.
Ara ò kì í ní igi obì. Igi tó bá fara tóbi báyìí lára máa ní. Àìsàn kan ò tún ní yín ṣe mọ́.
Ọ̀tá yín ló ní ìnira.
Àmín lórúkọ Jésù, àmín Jésù.
Ó dáa. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ báyìí kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín. Ibi ayé bá lé ní dé ni wọ́n ń pè láyé dé o. Ìyàwó ò nílé, ibi ọkọ rẹ̀ bá gbé wọn dé nílé wọn. Àwọn alálẹ̀ ilẹ̀ ní kí n jẹ́ kó yé yín wípé ibi èèyàn bá ti rí wòsàn ló yẹ kéèyàn mọ sáré tọ̀ o. Wọ́n ní kí n sọ fún yín wípé gbogbo iṣẹ́ ìyanu tẹ́ ẹ ti ṣe síwájú nínú ìjọ yín lọ́hùn kékeré ni. Iṣẹ́ ìyanu tẹ́ ẹ tún ṣe lójú ọ̀nà Ifá tó wò yìí sàn yìí yóò pọ̀ jù léyìí tẹ́ ẹ ti ń ṣe lọ. Dádì, wọ́n ní kí n jẹ́ kó yé yín wípé ojú ọ̀nà ẹ̀sìn Ọ̀rúnmìlà nìkan lélẹ́dùmarè ti nílò yín fún ìgbàlà àwọn èèyàn.
Ọ̀nà ẹ̀sìn Ifá. Ṣùgbọ́n nígbà tí mo wá rò lọ síwájú, tí mo rò lọ sẹ́yìn, tí mo rò lọ sọ́tún, tí mo rò lọ sósì, mo wá rí i pé Olódùmarè ò tò mí mọ́ ọ̀nà Jésù, àfi kí n lọ sí inú ìṣẹ̀ṣe tọ́lọ́run tò mí mọ́. N tó gbé mi dénú ìṣẹ̀ṣe nìyẹn.
Ọ̀rẹ́ mi, ìwọ náà gbọ́n tó ń sọ lẹ́nu. Èyí tó ń wí yìí, ó dùn sọ lẹ́nu, ó sì dùn gbọ́. Ìwọ kúrò nínú ẹ̀sìn àjèjì, ó wá tọ̀ ẹ̀sìn àbáláyé tàwọn baba ńlá baba wa wá. Bó ṣe yẹ ó rí nìyẹn. Ṣé bí orin kan náà tájọ́ ń kọ rèé?
Fárẹ̀mí, sórí n tó gbé mi kúrò nínú ẹ̀sìn Jésù lọ sínú ẹ̀sìn àbáláyé, òun náà ló lè gbé ẹnikẹ́ni kúrò nínú ẹ̀sìn àbáláyé kó lọ sínú Jésù tàbí ìmàle. Bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀.
Má gbé yẹn wá o. Sórí gbogbo atótónu ẹ látàárọ̀, ìyẹn ò yí ìpinnu mi padà o. Má rò pé bóyá torí pé ohùn mi rọ̀, inú mi ò rọ̀ o. Gbogbo nǹkan pátápátá ló yí padà. Àmọ́ báyìí ni màá ṣe tèmi kò lè yí padà. Èmi ò ní fi ẹ̀sìn àbáláyé lẹ̀ kí n wá lọ dìrọ̀ mẹ́sìn àjèjì. Ní tèmi ni mo sọ. Èmi, ọmọ mi, ọmọ ọmọ, àrọ́mọdọ́mọ ọmọ mi, ẹ̀sìn onífá la máa ṣe kú o.
Sórí Fárẹ̀mí.
Ẹ kú jókòó.
Ó jàre.
Ẹ jàre.
Ẹ bá fi eléyìí máa ronú náà tó ń jẹ màá fi délẹ̀.
Ẹ ṣeun.
Ó ṣe ìyá wa.
Ẹ̀yin ní kàbẹ̀ pé ẹ kú àìbínú sí wa.
Ah, ìbínú kẹ, ẹni tó bímọ àrí nǹkan fún kámbọ̀ nítorí ẹni bínú ọmọ ńkọ́?
Ìyá jẹ́ ká yin fáńkọ̀.
Ẹ, wọ́n máa ń jẹun sí wa lọ́rùn tiwọn.
Ẹ ṣe kú tọ́jú wa, kò ní tún yín ṣe o.
Àmín àtàṣe.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ ṣeun. Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń bá
Wo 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 wo, jẹ́ àmọ́gẹ̀dẹ̀ jẹ́ ọ̀rẹ́ wa.
Èmi wá gẹ́gẹ́ bí ọ̀bọ.
Èmi ò mọ̀ fún ẹ. Ìyàwó ẹ ló gbé wá.
Jẹ́ ká yín fàjọ ọkọ mi. Má sunkún mọ́, jọ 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 jọ. Èmi ní. Jọ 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 ọkọ mi, jọ jọ ọkọ mi. Jọ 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 ọkọ mi. Ó yá, má sunkún mọ́, má sunkún mọ́. Jọ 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 jọ.
Kí ló wá ṣe jẹ́ ká yín fá tó ń ké tó báyìí lọ́sàn-án yìí?
Ìyá Kúnlé, mi ò mọ̀ ọ́. Àti ní ló ti ń pariwo. Èmi tẹ̀rọ pé ooru ló mú pé kí n gbé bọ́ síta. Síbẹ̀síbẹ̀ náà ó sì ń pariwo náà ni. Èyí bó ṣe ń sunkún látàárọ̀.
Ibi tọ́rọ̀ ọmọ òkòkò wa burú sí rèé. Ṣé bí ká ló tiẹ̀ ti lè sọ̀rọ̀ sí? A lè sọ pàtó nǹkan tó ṣẹlẹ̀ sí. A máa mọ nǹkan tá a máa ṣe. Ẹ wò, ẹ gbé wá. Ẹ jẹ́ n kọrin fún un. Pẹ̀lú ọkọ mi. Jẹ́ ká yìn fá ló ń ké yìí o. Kí ni màá rí fún o? Màá kọrí alára ń bá ara fún. Jẹ́ ká yìn fá, jẹ́ ká yìn fá ló ń ké yìí. Ẹ wò, wọ́n ní jẹ́ ká yìn fá. Bóyá kẹ́ ẹ ṣanra fún kẹ́ ẹ gbé pọ̀n.
Mo ti ṣanra fún un.
Torí kíkẹ́ rẹ̀ yìí lọ́sàn-án yìí ó lágbára o.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Rasulullahi walladhina ma'ahu ashiddaa'u 'alal kuffar ruhama'u bainahum ruk'an sujjadan wa yabtaguna min Allahi.
Jẹ́ ká yín fá, o ti dákẹ́. Ah, Ifá ò mà ṣe o, Ifá ò mà ṣe o.
Muhammadu ya Rasulullah.
Jẹ́ ká Ifá, jẹ́ ká Ifá, jẹ́ ká Ifá, jẹ́ ká Ifá.
Níbo lọmọ olóríire yìí gbà lọ tó dẹ̀ mọ́ pé ó yẹ ká wà lóde Ifá? Jẹ́ ká Ifá irú akọni sí tàbí ọmọ jọmọjọ wo lọmọ yìí ná. Jẹ́ ká Ifá, ẹ mà gbà mí o. Jẹ́ ká Ifá, jẹ́ ká Ifá, ọmọ yìí dàbà yìí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ Ìyá Kúnlé.
Yes, ma.
Ṣé bá mi rọ́mọ yín?
Jẹ́ ká yín fa. Ó kọjá lára mi ní ṣọ́ọ̀pù mi ń sìn.
Kò dẹ̀ dágbére kankan fún yín?
Rárá o, ó kàn kọjá tiẹ̀ lọ. Even tẹ̀ sọ pé àìkú ìjókòó máa o.
Níwájú ṣọ́ọ̀bù yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọba láéláé. Àsàlámàlẹ́kùn onílé. Múmi ní pẹ̀lú múmi náà. Àti Kristẹni o, àti àdáyébá.
Kí ló fẹ́ ṣe? Àlùwàlá. Jẹ́ Ifá ọmọ Fárẹ̀mí kan nù.
Òun náà ni. Allahu Akbar.
Kò sí nǹkan tọ́lọ́run ní ṣe.
Mo jókòó mo wá ronú. Mo wo ilé ayé bó ṣe tóbi tó. Mo rí pé ọba pọ̀ nílé ayé. Bó bá wá ṣe pọ̀ tó láyé bí. Ọlọ́run ọba ló dá wọn gbogbo wọn o. Kò sọ́ba bí Ọlọ́run mi. Láìláìlà ìlàlá Muhammadu ya Rasulullahi o. Bàbá.
Ọmọ onífá tí ò mọ nǹkan tó kàn ló máa ń bá wọn ka ọjọ́ tí ọdún léyà kù. Ẹ́ kí ni tiẹ̀ pẹ̀lú mọ̀lẹ́? Ṣé mọ́ṣáláṣí tó wà yẹn ó jẹ́ bí òde Ifá tó yẹ ká wà ni? Dẹ́mi lóhùn. Ó yá, já máa lọ. Wá wá wá. Ìlẹ̀kẹ̀ ọwọ́ ẹ̀dá. Bọ́bí. Ìlẹ̀kẹ̀ ọwọ́ ẹ̀dá.
Ó ti sọnù.
Ó ti sọnù. Báwo ló ṣe sọnù?
Mo yọ kúrò ńgbà tí mo fẹ́ ṣe àlùwàlá ni.
Èrè nu ẹ̀yà àyà bí ẹni pàlùwàyà náà. Ibo ló wá wà nísìn?
Ìmọ̀ tó wà mo ti sọnù.
Ó ṣàfẹ́ gbé mi kọlu Ọlọ́run. Ah, ibo ló ti gbọ́ tó ń pín ìta ajá kan lè mọ́ mù? Ẹ́ mò ń bọ̀, èmi kọ́ ló máa kó bá.
Ọba olùkápá ọjọ́ ẹ̀san bàbá o. Ìwọ nìkan lọ̀rọ̀ ayé yé, ìwọ ló ní ká má ṣe bẹ̀rù o.
Ẹ tiẹ̀ dúró ná.
Ìwọ ló ní ká má
Bẹ́ẹ̀ béèrè béèrè kan lọ́wọ́
Kí
ṣe fòyà o.
yín.
ló tún fẹ́ béèrè?
Ṣé ẹ ní bínú?
Dáhùn, kí ni?
Ṣebí àwọn tó ń kírun àti àwọn oníjésù pẹ̀lú àwa ẹlẹ́sìn àbáláyé, ṣebí Ọlọ́run kan náà la jọ ń sìn?
Òwú kan náà ló fi ń hun gbogbo aṣọ, àmọ́ orúkọ aṣọ yàtọ̀ síra wọn. Ṣé wàá rí bó ṣe yàtọ̀ síra wọn yẹn? Bẹ́ẹ̀ ni owó wọn wọ́n jura wọn lọ. Lóòótọ́ Ọlọ́run kan náà ni, bí a ṣe ń sìn àti bí a ṣe ń pè é ló yàtọ̀ síra wọn. Ṣé wàá rí ẹ̀sìn tiwa yẹn, òun gangan ni ojúlówó ẹ̀sìn.
Ṣé wá rí mọ́mí? Èmi like bí àwọn Mùsùlùmí ṣe máa ń pe Ọlọ́run tiwọn àti bí wọ́n ṣe ń sìn.
Ó ṣe kí ni?
Mo like ẹ̀.
À ò ní fẹ́ láìkí ẹ̀, ó tiẹ̀ gbọ́dọ̀ láìkí ẹ̀ ni, nítorí ẹ̀sìn bàbá ẹ̀ àti tèmi, òun yẹn gan-an ló máa láìkì. Tiwantiwa o, ẹ̀sìn tiwa ni kò máa ṣe. Ó yá, já lọ. Láìkì kọ.
Ìwọ náà bá wa jókòó. Àìbáni bí ẹ. Ọmọ mi lóde yìí o.
Káyìnfà, káyìnfà.
Òun àtìyẹ́ ẹ pẹ́ lẹ́yìn.
Wọ́n bá sì bá rè.
Ẹ pẹ́ lẹ́yìn, ẹ bá re ọmọ mi.
Àwọn ọdún ẹ̀ tí wàá ṣọ̀pọ̀ ẹ̀.
Kí ló ṣe? Ẹ ìyá Jàyìnfà, kí ló ṣọmọdé láti lé? Ẹ bó ṣe ń gbọ̀n. Ṣọ̀nà o ṣáà máa fún alẹ́ rọ̀. Ọmọdé yìí kà wá bá mi gbé.
Ẹ̀rọ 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 ẹ má bọ̀.
Ẹ má pariwo, ẹ má pariwo, ẹ má pariwo, ẹ jókòó, ẹ máa ṣọdún lọ.
Ẹ má gbé bọ̀.
Ẹ farabalẹ̀, ara ẹ máa ara ẹ kàn ń lọ́wọ́rọ́ ni, ara ẹ ń lọ́wọ́rọ́ ni, ara ẹ ń lọ́wọ́rọ́ ni, ara ẹ ń lọ́wọ́rọ́.
Bàbá! Pẹ̀lẹ́ ọkọ mi.
Nǹkan ò ní ṣe lágbára lọ́wọ́ Ọ̀rúnmìlà bàlágbọ́n mi ọ̀rẹ́ mi.
Bàbá o! Àṣẹ o. Àṣẹ. Ó yá bàbá.
Bákan náà ni, bákan ni ọ̀rẹ́ mi.
Ó yá ó yá ó yá.
Ó máa yí padà.
Àṣẹ o.
Yí padà.
Àṣẹ Àṣẹ.
Lọ́lá àwọn tó nílẹ̀ á yí padà.
Kò gbóná tàbí kúrò lé.
Kò gbóná rárá o.
Kò ṣàìsàn.
Jáyínfá.
Kò tó ṣe rárá.
Jáyínfá. Fárẹ̀mí, ó yá, hospital.
A máa gbé lọ.
Ẹ máa gbé lọ ilé ìwòsàn.
Ẹ má jẹ́ kí gbogbo ìwọ dúró ti fa, jẹ́ ká máa gbé lọ.
Ẹ tètè lọ, ẹ tètè lọ, bàbá yín, ẹ tètè lọ, ẹ tètè lọ, ẹ tètè lọ, ẹ tètè lọ.
Bá bínú, bá mi bẹ̀ wọ́n.
Ó yá, ó yá, ó yá. Taxi.
Ìwọ ní sùúrù, ní sùúrù, jẹ́ kí n pe taxi.
Taxi.
Ẹ padà padà, ẹ má sọdá.
Pẹ̀lẹ́ ọkọ mi. Fákúnlé, gbélẹ̀.
Ẹ jẹ́ kí mi wá taxi fún yín.
Gbélẹ̀, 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 gbélẹ̀.
Taxi náà tiẹ̀ tètè.
Baálé mi.
Kí ló tún ṣe?
Ara ọmọ yóò gbóná mọ́.
Ọmọ wo lára ò gbóná mọ́?
Ò gbóná.
Jẹ́ ń wá taxi.
Alára ò gbóná, ẹ fọwọ́ kàn.
Jẹ́ ká yín fa. Ọmọ tèmi ń wò yí, nǹkan kò tún ṣe mọ́.
Báwo lára ẹ?
Nǹkan ò ṣe é mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ifá o.
Báwo wá ni? Ṣé ká padà ni àbí ká gbé lọ sí hospital?
Hospital bí báwo? Kí ni a tún fẹ́ fọ hospital ṣe? Níwọ̀nba àgbà tí Ọ̀rúnmìlà ẹlẹ́ṣọ́ ọyán para Àgbọnnìrègún tó ti bá wa ṣe, tó ti ṣe fún wa, a nídìí àti lọ sí hospital mọ́.
Ẹ Ifá ò máa ṣe é, Ifá ò máa ṣe é o.
Ó mà tún fẹsẹ̀ rìn. Má bọ̀dún ìjẹ́ o.
Ẹ mọ̀mọ́ tẹ́wọ́ ẹ̀sùn rè, ẹ tẹ́wọ́ ẹ̀sùn rè, ẹ tẹ́wọ́ ẹ̀sùn rè, ẹ tẹ́wọ́ ẹ̀sùn rè. Ifá lóhùn ó ṣègbè, ẹ tẹ́wọ́ ẹ̀sùn rè.
Kí ló tún dé?
Kí ló ṣe? Jẹ́ ká Ifá.
Ìyá Ifá.
Jẹ́ ká Ifá.
Ìyá Ifá, má ṣe yẹn. Má ṣe yẹn.
Olúwa ń bẹ bí tàtijọ́. Àwa la ó sìn bàbá bíi ti tàtijọ́.
Olóògbé ń tọ̀pọ̀. Ọmọ eku ò ní tọ̀pọ̀ ọmọ ẹja, ọmọ ẹja náà ò ní tọ́tẹ̀kù, oníkálukú ọ̀tọ̀pọ̀ ẹ̀ lọ́tọ̀. Ifá ní ká fi já yín falẹ̀ kọ́tọ̀ ọbẹ̀lẹ̀dà rẹ̀ ṣe yàn. Ifá ní ká má fi túláàsì mú já yín fá kó tọ ìlànà táwa ń tọ̀ ń túláàsì o. Ẹlẹ́dàá rẹ̀ ó ti làálẹ̀ fún un. Òun ní oríṣiríṣi fi ń ṣẹlẹ̀ sí tó bá wá bí ọdún. Ìmọ̀ràn tí ń gbà wá ni pé ká filẹ̀ kó tọ̀ ọ́ bẹ́lẹ̀dàá rẹ̀ ti làálẹ̀ fún un.
Ẹ kúlé mọ́mì. Ẹ kúlé mọ́mì.
Ọkọ mi, káàbọ̀. Báwo ni school?
School dùn mà. Àti káàdì lẹ́nu, èmi ni mo ṣe first.
Ipò kìíní. Fún mi káàdì ọwọ́ ẹ̀ kémi náà lè gbà ẹ́ gbọ́, jẹ́ wo fúnra mi. Ọ̀yá ọ̀yá ọ̀yá, lọ́pẹ́ ọkọ ilẹ̀ wa kó wá yà wá fọ́tò torí ọjọ́ ayọ̀ lọ́jọ́ ènìjẹ́ fún wa. Ẹ jókòó jókòó jókòó. Ní sùúrù ọkọ ilẹ̀, bóyá sí báyìí. Bóyá.
Ìwọ nìkan lọ̀rọ̀ ayé, ìwọ ló ní ká má ṣe bẹ̀rù o. Ìwọ ló ní ká má ṣe fòyà o. Ẹni fara tọ́lọ́hun o, kò ní jogún òfo, kò ní jogún òfo. Kò ní dèrò ẹ̀yìn o, kò ní dèrò lọ́jọ́ kẹyìn bàbá. Má ṣe ra burú sẹ́ni kejì rẹ, má ṣe dájọ́ ẹnì kejì rẹ kúrò nínú aburú.
Bí mi ò ṣe lè gbàgbé ọjọ́ ìbí mi, bẹ́ẹ̀ ni mi ò lè gbàgbé ọjọ́ tí mo ya picture yìí.
Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yìí?
Ọjọ́ náà ni mo kọ́kọ́ ṣe ipò kíní, third term primary three.
Wow, no wonder. Ọjọ́ kan àrà ọ̀tọ̀ lọ́jọ́ yìí máa jẹ́ nínú ayé rẹ̀.
Òótọ́ ni.
Àtìgbà náà dẹ̀ ni mo ti máa ń ṣe ipò kíní all through primary school, even all through secondary school.
Òun náà ló bẹ dé higher institution tó fi wà ní 5 points. Ó dẹ̀ dá mi lójú pé bó ṣe ń bá lọ yìí, wàá fẹ́ jáde pẹ̀lú first class.
Amina ya Rabbi.
Tọ́, alhamdulillah. Anyway, gbogbo nǹkan ló fi jù mí lọ o, àmọ́ o, ó ní nǹkan kan tó dé mi lójú tèmi náà fi jù ẹ lọ.
Kí nìyẹn?
Ó mọ kí ó tó mi rẹ̀.
Mo ti mọ̀ pé nǹkan tó máa sọ náà nìyẹn. Bọ̀bọ́rọ̀ ayé ṣe rí nìyẹn, ẹni mọ̀ yóò mọ̀ yẹn lọ́rọ̀ lé ayé. That reminds me, jẹ́ ká yìí gbé picture yìí sẹ́gbẹ̀ẹ́ náà. Jẹ́ ká continue kéwú yẹn láti ibi tí ó gbà fún mi dé.
Ó tọ́ mà ní, níbo la tọ́ dé yẹn náà?
Suratu Fil ni a kà last.
Òhò. Ó yá, tí ẹ̀ka jẹ́ ń gbọ́ kí n mọ̀ bóyá o ti get ẹ̀.
Okay. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alam tara kaifa fa'ala rabbuka bi ashabil fil.
Time paper yẹn is giving me like so much tough time.
Jẹ́ kó fún ẹ wà lọ.
Bí ìwé bíi mẹ́rin ni mo ti lọ already, yet mi tí ì ṣe dé point tí mo really were comfortable.
Ìwọ ṣì better, so ní disturb. Salamu alaikum. Salamu alaikum.
Irú style wo lẹ tún fi ń kíra yín yẹn tẹ́ náwó sókè?
No, it's just bí pé kéèyàn ṣe Allahu Akbar, Allahu Akbar, bí kéèyàn máa gbọ́ lọ́n tóbi náà ni. You can decide to do it anywhere.
Allah Akbar.
Alhamdulillah. Don't worry, I'm up. So, Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ó dé wá pé bẹ́ẹ̀ látara rẹ̀ kò dá mi dúró síbí báyìí. Ó ti pẹ́ jù.
Má bínú Farouk, kó lè dáná ni.
Ọlọ́run kò dúró dá. Ọlọ́run dúró dá.
Má bínú. How are you?
Alhamdulillah.
Right. Those are the philosophical function of the concept of God. Those are the philosophical function of the concept of God. Then arguments for the existence of God. The relationship between morality and religion. And this also includes the notion of moral faith. Students, that is where we are going to end the lecture for today. You can write this for your assignment.
Oh.
Àwọn míì tó bá ti gbọ́ assignment bá ìrònú á bá wọn ní. Write assignment. You will cough till eternity.
Ọlọ́pàá ìwọ̀n ti pè. Ó yà mí lẹ́nu jàre.
How many philosophers believe in free will? And how many of them think zombies are impossible? I repeat, how many philosophers believe in free will? And how many of them think zombies are actually possible? 2 pages. If you like, don't submit in the next 2 days. Nǹkan tójú yín bá rí, ẹ faramọ́. I don't want stupid handwritings. And please make sure that you type your answers. Àwọn handwriting kan wà tí mi ò kí ń fẹ́ kà. Àwọn méjèèjì tí wọ́n máa kọ handwriting bí ìgbà tí wọ́n ń kọ kéwú, tí wọ́n ń kọ kéwú, tí wọ́n ń kọ kéwú. It's okay. Where is? Oh, ìwọ, Imran. Wá gbé kinní tẹ̀lé mi. Thank you. Yeah. Thank you very much.
You're welcome, sir.
Yeah.
Bye-bye, sir.
Iman, come. You know I really like you. I like you so much. I mean, I like you so much. I like you because you're brilliant.
You're intelligent, you're decent, you're calm, you're beautiful. In fact, mi mọ ọ̀rọ̀ tí màá tún fi describe ẹ. You're just perfect. You're just, you're there.
Thank you very much, sir.
And without mixing words, I would like to have you.
What?
Oh yes. Ṣorí ibi tá bá ti ṣe ẹ káàárọ̀, definitely ẹ káalẹ́ ó possible ká ṣe ń bẹ̀. Ẹ but jẹ́ ká fi yẹn sílẹ̀ for now.
That would be better. May I go now, sir?
No, not yet. Iman.
Sir?
In this school, there is this saying amongst we lecturers that goes thus. It takes more than being brilliant or intelligent to make A grades in this school. Except you have a very solid backbone. And here I am, offering myself as your backbone. Oh, tó bá ń gbọ́, àkàbà faratilẹ̀ faratilẹ̀. Àkàbà tí ò bá fẹ́ wò, àfi kó faratilẹ̀ kó tó faratilẹ̀. Meaning, no matter how brilliant you are, tó bá ti ní backbone, you will fail. And I don't want you to fail.
Thank you very much, sir.
Oh, thank you for thanking me. Iman, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ, and I don't want you to get upset, okay?
Okay, sir.
Ní gbà wo, I mean, ó ti tó gbà wo tí wọ́n ti gba arúgbó ẹ̀?
Mi, a kì í, mi kì í ta róbó, sir.
Gbogbo obìnrin ló ń ta róbó. What I'm trying to say is that mo mọ̀ pé ó máa ti pẹ́ àti tó bí ọdún mélòó tí wọ́n ti disvirgin. Come on.
I'm still a virgin, sir.
Ìwọ? Virgin? That's amazing. That's interesting. Ó túmọ̀ sí wípé àwọn.
A'udhu billahi minash shaitani rajim.
Jesus Christ of Nazareth. Tó bá pé tiẹ̀ máa pé tèmi. Àjọ ń sin náà ni. Kí ló ń ṣe náà? Look, let me tell you something. Tó bá ń gbọ́ tó ń sọ pé Mr. Kiss and Pass, èmi ló ń pè. I love kisses. And that's why my lips are succulent. Try them. You just kiss me and you pass. Come on.
Sir, please. I really would not like to disrespect you. So ẹ jọ̀ọ́ sir, ẹ fi ọwọ́ síbi tó yẹ kọ́wọ́ máa gbé and respect yourself.
Ọwọ́ mi ṣì máa bá ẹ. By the time tí bá handle ẹ tán, honestly speaking, you keep praising God that I have come into your life. That will be sweet.
Ah, kí ló ṣẹlẹ̀? Gbogbo ayé tó máa ń fún ẹ jẹ́ ń bẹ̀rẹ̀, you don't like it.
Ó ti sún mi jàre, èwo ni kíyàn kọ̀ wá lójú kan? Jẹ́ ká change ọwọ́ ká lọ síbòmíì náà.
Good afternoon.
Hey, hi.
Hello. My friend. How are you? Hello. You are looking good. I'm coming for your skirt.
Iman, kí ló jẹ́ káwọn ẹ̀sìn yẹn? Kèfèrí ni wọ́n náà, Alukuran dẹ̀ fi yé wa wípé ká má máa bá wọn ṣe.
Má ṣe ọ̀rọ̀ Alukuran gbọ́, Maimuna. Nǹkan tí Alukuran sọ fún wa ni wípé a gbọ́dọ̀ bá wọn jà àbí ká yàn wọ́n lódì nígbà tí wọn ò bá dojú ìjà kọ wá. Quran jẹ́ kó yé wa pé tá a bá ní oore lọ́wọ́ ta lè ṣe fún wọn, A gbọ́dọ̀ ṣe nǹkan ẹyọ kan tí Quran sọ pé ká má gbà ni pé tí wọ́n bá gbé ẹ̀sìn tí wọ́n wá bá wa, a gbọ́dọ̀ gbà á. Lakum dinakum waliyadin. That is, ẹ̀sìn tiwọn kó máa jẹ́ ẹ̀sìn wọn, ẹ̀sìn tiwa náà kó máa jẹ́ ẹ̀sìn tiwa. I, Iman Sulaiman, mi ò ní yọ nǹkan kan kúrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, mi ò dẹ̀ ní fi kankan kún.
I still don't know why I hate this girl this much.
Hate you? You mean Iman?
Mm-hmm. Bóyá nítorí pé gbogbo àwọn èèyàn like ẹ̀ lèmi ṣe hate ẹ̀ ṣá. I don't know.
Are you joking or what?
I'm not joking. Bó ṣe jẹ́ gan-an ni mo ṣe sọ fún ẹ yẹn. Wá, ṣé òun nìkan ló máa kọ́kọ́ jẹ́ Muslim ni? Ṣé Muslim kan lèmi ni? Á jẹ́ máa ṣe salamu alaikum, salamu alaikum káàkiri bí ẹni tí ò lọ́pọlọ. Wo, Muslim ni mi, Táwa Kálítù ni wọ́n sọ mí. Ó mọ̀ tí mo ẹ̀, mo bólúwa dúró. So kí ló ń ṣe tó ń ṣe bí wèrè? Ah!
Ó yẹ kó tọrọ dáríjì o. Yeah, ó yẹ kó tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Because mi mọ nǹkan tó fẹ́ nínú èèyàn tí kò robi sí ẹ, tí ò ro anything sí ẹ, o kàn dé ń bínú ẹ for no reason.
Baby, mi ò bínú ẹ̀ lásán. In fact, mo ń ro ibi sí pẹ̀lú. Yes! I heard from a reliable source pé wọ́n ní virgin. Virgin. Hey! O mọ bínú ẹ̀ ṣe máa ń bí mi tó. Inú mi kàn máa wù báyìí tí n bá dédé rí ni. Ṣọmọ bó ṣe máa ń ṣe mí? Bí pé kí n rí àwọn ọkùnrin gidi gan kó bí mẹ́rin kan kó bá mi dá dùbúlẹ̀. Sórí nǹkan tó ń jọ́ lójú tó ṣe ń ṣakọ yẹn, kó kọ́kọ́ gbà yẹn fún mi ná, kí n fi yẹn sínú àpò mi. Kó wọ́n bá mi mú ihò ihò níbi tó dáa, kó bá mi lú síbi tí ò ti sí ihò lára ẹ̀. Bóyá ń gbà yẹn ara ẹ̀ máa balẹ̀.
God. Túnráyọ̀, ìrònú ẹ burú gan o. Yeah, ìrònú ẹ burú gan. Jọ, kí ni nǹkan tó fẹ́ gbà nínú kí olówó kó di atọrọjẹ? Tí wọ́n bá gba ìbálẹ̀ ọmọ ọlọ́mọ, tí wọ́n gba virginity ẹ̀ jọ, ṣé wọ́n máa dá títí ẹ tó ti lose long time ago padà ni? Is it gonna change anything?
Èmi ò mọ, mi ò rojọ́ òṣì Kúnlé. Nǹkan tí ó wù mí kí n ṣe fún òun ni mo sọ fún ẹ yẹn. Ẹ ṣe bí tó má dẹ̀ ti gba tiẹ̀ náà, á dẹ̀ jọ wà ní level kan náà. Gbà yẹn ara ẹ̀ máa balẹ̀, gbogbo ganigani òṣì tó ń ṣe yẹn, ara ẹ̀ máa wọlẹ̀ báyìí níbi ẹ̀ tó ń rọ̀ lóye.
Ó dàbí pé oníkálukú máa, ó dàbí pé a máa fẹ́ ṣe tiwa lọ́tọ̀ọ̀tọ̀.
Baby.
I doubt it. Mi ò rò pé a lè ṣe anything mọ́ jọ.
Kúnlé, no now.
Tábàdé ti da.
No, baby, no. Mo lè ṣe bẹ́ẹ̀ fún ẹ. Ó dá, má bínú. Mo mọ̀ sọ.
Túnráyọ̀.
Ni baby.
Ṣó fẹ́ gbọ́ mi? Ibi tá a bá dé, ó ti da.
No, ah.
Ifá àtẹ̀jọ́ lọ síbi tí mo lọ mọ́.
Kúnlé.
Mo fi Ọlọ́run.
Kúnlé. Kúnlé.
How far now?
Àlàyé ẹ lórí ọmọ yẹn, ọ̀rọ̀ ọmọ tá fẹ́ mú yẹn kí ló ń ṣe problem rárá at all. Confirm.
See, ẹ̀yin guys, pẹ̀lú gbogbo details ọmọ yìí tó wà lọ́wọ́ wa àti mo òṣòro mọ́.
Nǹkan tètè wà áfà gangan ni pé dídé tẹ̀sẹ̀ mọ́ ẹ gangan gan ni kẹ́ sọ fún wa.
Àlàyé, nínú findings tí mo ṣe, 5 p.m. nírọ̀lẹ́ òní last lecture. Tó bá ti kúrò ńbẹ̀, máa kọ́ presence ọ̀dọ̀ Lady Popcorn. Mo ra popcorn níbẹ̀.
O mean it?
Yes na. So tó bá ti ra popcorn ẹ̀ tán, so jungle tó máa ń gbà kọjá yẹn gan, ibẹ̀ la máa múṣẹ́ mọ̀, so a máa parí ẹ̀ straight.
And luckily for us, ọwọ́ alẹ́ ló máa ń lọlé.
Ló bá tán.
Hello, hello, bullet. Ọmọ ẹ ti kọjá sí kẹkẹ wa àtàlát ń ṣe kọjá sí ni. Ok.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ah ah. Wallahi, Ọlọ́run fi ń ṣe ìsìjámà. Ẹkún rí.
Ọlọ́run á gbàdúrà.
Allahumma àmín, Allahumma àmín. Alami, ó máa fún mi ní owó díẹ̀ kún ọwọ́ mi.
Fún 3,000 wọ́n mi, màá need ẹ̀.
Kí ló fẹ́ fi ṣe?
Mo fẹ́ get àwọn tùràrí kan láti fi parí àwọn àdúrà tí mò ń ṣe lálẹ́.
Irú tùràrí wo ló fẹ́ rà tí 3,000 ló lè?
Mo máa ra tùràrí Alhaji Abdulaziz méjì. Mo dẹ̀ ra ti Majnun méjì. Mo dẹ̀ máa ra lọ́fíńdà Blessing náà méjì. Gbogbo ẹ̀ bí 4,800, ká ṣáà ní 5,000. ₦5,000 mo need. Dákun.
Ah, a máa manage nǹkan tá a jọ ní náà ni, a jọ pín mọ́ra wọn lọ́wọ́.
Iman. Ṣé wàá okay? Ẹ ti rí ọ̀rẹ́ mi. Barakallahu fi. Thank you. Màá rí yín very soon. Ó ṣé gan. You feel at home, eh? Take care, my dear.
Àṣé lóòótọ́ ni pé ilẹ̀kùn tí àrùn bá ń tì lọ tì bọ̀, ibi ikú náà ló máa pàpà já sí. Ládùúrú gbogbo nǹkan tí mo ti rí ní kámpọ́ọ̀sì lọ́wọ́ lecturer àtọwọ́ àwọn students, nǹkan tí mo fi ń jẹ́ obìnrin lọ́wọ́ ẹ̀, aṣáwọ̀ kan máa kó pàpà gbá náà ni pẹ̀lú agídí. I know right now I'm less of a woman. Nǹkan tèmi àti ẹ ti jọ agree nípa òdòdó tá a bá ṣe ní káì kí n tó fún ẹ gẹ́gẹ́ bí ọkọ mi. I don't even know how to explain how I feel right now. Torí mo mọ̀ pé nǹkan tí mo fi ń ju ẹ lójú láti ìgbà lọ́yẹ̀. I will be surprised if you don't even want to marry me anymore.
Iman. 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 Ṣé wọ́n lọ lọ́ọ̀ ni? Ṣé wọ́n lọ bo ní kádàrá ni? Kábà. Ṣé wọ́n ló yanjú ọ̀rọ̀ ìwọ lélétò ni? Ọlọ́run lélétò gbogbo nǹkan, bó dẹ̀ ṣe òun kó tó nǹkan ẹnìyẹn. Àkọ́kọ́ ni pé kó kọ́kọ́ lọ gbà pé kádàrá ẹni, àyànmọ́ ẹni, àti kọ́mọ ẹ pé bí ó ti rí nìyẹn. Kódà jẹ́ n kọ́kọ́ lọ síbi ọ̀rọ̀ ọkú tó kọ́kọ́ dárúkọ. Minha khalaqnakum wa fiha nu'idukum wa minha yukhrijukum taratan kubra. Ọlọ́run fúnra ẹ ti parí ọ̀rọ̀. Inú yẹ̀pẹ̀ láti dá ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Orí yẹ̀pẹ̀ ló máa gbé. Ọjọ́ tó o bá kú tán, inú yẹ̀pẹ̀ náà ló máa padà sí. O ṣe wá gbélé ayé ṣe nǹkan rẹ̀. Gbà pé kádàrá ẹ̀ ni, àyànmọ́ ẹ̀ ni. Kódà tó bá gbélé yìí ní kádàrá, á jẹ́ pé orúkọ tó ń jẹ́ gan òrò ẹ̀ nìyẹn. Á jẹ́ pé ìmọ̀ni rẹ̀ kò pé tó. Ó sì jẹ́ kórúkọ máa rò ẹ́ ni. Nítorí ọ̀pọ̀ nínú gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo wọn pátá náà lọ́lọ́run ọba dánwò. Títí dórí Muhammad sallallahu alaihi wasallam. Àwọn ànábì náà gba àdánwò oríṣiríṣi, àmọ́ débẹ̀ wọ́n dúró dọlọ́run, wọ́n sì dúró ti Ọlọ́run dígbà. Ọlọ́run sì padà ṣàánú wọn. Tó bá rò pé nítorí nǹkan tó ṣẹlẹ̀ yìí, màá wá fi ẹ́ lẹ̀, á jẹ́ pé mi gan-an fúnra mi, mi ò mẹ́ni tó ń jọ́lọ́run, mi ò dẹ̀ mọ̀ túmọ̀ nǹkan tó ń jọ́lọ́run. Èyí tó ṣẹlẹ̀ yìí, ó kàn tún jẹ́ kí húbu ẹ̀ kó tún pọ̀ lọ́kàn mi ni. Ńṣe nífẹ̀ẹ́ rẹ̀ tún ga sí lọ́kàn mi. Torí Ọlọ́run ti yanjú ọ̀rọ̀ nínú Al-Qur'an, wa alqaytu alayka mahabbatan minni. Pé mo ti mú ìfẹ́ wá sáàrin yín, orí ibẹ̀ náà ni mo dẹ̀ fẹ́ dúró lé. Tó bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, Ọlọ́run ti parí ọ̀rọ̀.
Wal awwal wal akhiru waz zahiru wal batinu wa huwa bi kulli shay'in alim.
Àti bẹ̀rẹ̀, àtàárín, àti gbogbo ohun tó hàn, àti èyí tí ò hàn pátá. Ọlọ́run lòun lòun jẹ́ bẹ́ẹ̀ dájúdájú. Wa huwa bi kulli shay'in alim. Òun Ọlọ́run ọba lòun nímọ̀ nípa gbogbo nǹkan. Kí wá là ń dára wa láàmú sí? Mo gbà ẹ́, mo fẹ́ ẹ bẹ́ẹ̀ torí tọlọ́run àtànábì. Please, stop, stop crying, please, for the sake of Allah and Rasul.
Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, gbogbo yín mọ reason tá a fi ń péjọ. Ẹ mọ̀ pé torí tọ́lọ́run ọba dẹ́dà náà ni, torí ta lè dá tiẹ̀ sí gbọ́dọ̀ péjọ náà bí kì í bá ṣe torí tọ́lọ́run. Jihad tá ń pariwo ẹ fúnra wa yìí, á jà sójú ọ̀nà Ọlọ́run ọba ni. We fight them. Á gbéjà lọ bá wọn, á kọjú ìjà sí wọn, àwọn kèfèrí, the kafirs, the infidels. Àwọn ta ni infidels? Àwọn ta ni? Western education ó ń corrupt yín, ó ń corrupt minds. Á bá àwọn kèfèrí jà, á pa wọ́n run tírántírán, tẹ́bítẹ́bí, taratara la máa pa wọ́n run. Á jà sójú ọ̀nà ọlọ́ọ̀bá náà ni. Eléyìí tí mo bá yín sọ yìí kì í sọ̀rọ̀ àrórí sọ, mi ò sọ láti inú orí mi wá, kì í sọ̀rọ̀ mi, kì í sọ̀rọ̀ bàbá tó bí mi, ọ̀rọ̀ ọlọ́ọ̀bá dẹ́dá ni. This is what Allah subhanahu wa ta'ala has ordered us in the Quran and Karim. Al-Quran sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ mi kọ́, ọ̀rọ̀ mi kọ́. Ọ eléyìí tí mo bá yín sọ wà ní Suratu Baqara. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Al-Quran sọ pé waqtuluhum haisu sakiftumuhum warijuhum min haisu ajrajukum. Ó ní ẹ kọjú sí àwọn kèfèrí, ẹ bá wọn jà ibikíbi tó bá ti dojú ìjà kọ yín, ẹ bá wọn jà, ẹ pa wọ́n run. Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, ẹ mọ irú oore tó wà ń bẹ fún yín ni. Àlìjẹ́nà Firdaus, àlìjẹ́nà tí akérèmọdò ó ń sàn bẹ́ẹ̀, honey, milk ó ń ṣàn lájẹ́nà tọ́lọ́run bá fẹ́ fún èmi àtẹ̀yìn. Iṣẹ́ tó tóbi jù téèyàn lè ṣe fọ́lọ́run Ọba òun ni kó jagun sójú ọ̀nà Ọlọ́run Ọba. Iṣẹ́ yẹn là ń gbélé yín lọ́wọ́, ẹ jà sójú ọ̀nà Ọlọ́run Ọba. Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, kí ni nǹkan tá a fẹ́ máa ṣe láyé wa gan tá bá lè jà fọ́lọ́run? Kí ni purpose and serve tá bá lè jà fọ́lọ́run? Your mission tá a ṣe gba àwọn admission sí school tẹ́ wà, òun gangan ló délẹ̀. Iṣẹ́ tọ́lọ́run Ọba, ah, orí wà ń bẹ fún yín. Ẹ̀yin ọmọ ìyá mi, ta ló fẹ́ ṣoríire gangan? Ta lẹni tó ń wá ìyọ́nú Ọlọ́run tó fẹ́ ṣoríire gangan? Ẹ kọ́ wọ́n yín kalẹ̀. Oríire kì í ṣọ̀fẹ́ o. Kéèyàn rí ìyọ́nú Ọlọ́run, àlìjẹ́nà Firdaus tí akérèmọdò ó máa sàn bẹ́ẹ̀, tí honey àti milk tó máa sàn bẹ́ẹ̀, kì í ṣọ̀fẹ́ o. Àwọn ọmọge tí àbàwọ́n ò tí ì bá, àwọn ọmọge tí ẹlẹ́dàá júwe wọn pé wọn ò ṣe fi wé, wọn ò láfi wé kankan, àwọn ọmọge gidi tọwọ́ ọwọ́ bàjẹ́ òkàn wọ́n dúró de yín lálejò nínà. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kékeré kan fún yín. Sẹ́ni Asia, ìyàwó Fìràhùn, nígbà tí wọ́n ń kan Asia, Asia sì ń rẹ́rìn. She was laughing, she was so happy, her face was glowing, ojú rẹ̀ ń tàn, inú rẹ̀ ń dùn, ó sì ń rẹ́rìn. Kí lẹ́rù pọ́npá sí àlẹ́rìn? Ọlọ́run bá dẹ́dà sí gàgà fún, ó sì rí àlìjẹ́nnà tí ó dé sí. Ẹ̀yọ́ ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, tá a bá fi ẹ̀mí wálẹ̀ fọlọ́, tá à ń kú lọ báyìí, inú ọmọ dùn torí pé àlìjẹ́nnà Firdaus tá à ń lọ, Ọlọ́run bá dẹ́dà fi hàn wá. Ẹ jà sójú ọ̀nà Ọlọ́run ọba, ìyẹn ló lóore fún yín jù. Kí la fẹ́ gbáyé ṣe? Ẹ kú, ẹ tán, ó ní fi sin, ẹ wọnú, ó ní ẹ wọnú háfùtàn pátápátá, ẹ tán sínú ẹ̀sán lọ́ọ̀bà. Kí ni títán? Ikú, ikú gẹ́gẹ́ ni títán. After all, àṣà máa kú náà ni. Ẹ tán, ẹ kú síbẹ̀, ẹ kú sọ́lọ́run lọ́rùn. Jihad, jihad, jihad! La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Yé lélẹ̀, àwọn máa ja àṣírí mo gbé o.
Ìròyìn pàjáwìrì kan ló ń tó wa létí. Wọ́n ní àwọn ọkùnrin alákatakítí oníjà ẹ̀sìn mẹ́ta kan ni wọ́n ya wọ inú ọjà ńlá kan ní Òkè Ọ̀yà pẹ̀lú àdó olóró lára wọn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí sì gbiná láàárín ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò níbi ìṣẹ̀lẹ̀ ńlá náà tí ọ̀pọ̀.
Ọlọ́run máa ṣàánú wa kẹ́.
Àní sí ní lọ́jọ́ tẹ́bi ń
Gbogbo ibi tí bomb blast bá tiẹ̀ máa ṣẹlẹ̀, kó máa ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n lọ́hùn. Kó jẹ́ pé body blast ló ń ṣẹlẹ̀ sáwà bí.
Kí Ọlọ́run bá wa dáwọ́ wọn dúró. Ká tó máa tẹ̀síwájú, ẹ wá jẹ́ ká délé agbára ká lọ gbọ́ ìpolówó ọjà láti iléeṣẹ́ Adekaz.
Mr. Kisapa.
Yes, darling.
Ẹ jẹ́ má jẹ́ ká ṣe yín ní bíbá ẹ̀. Tó bá ti dalẹ́, ẹ jẹ́ ká pàdé níbi tá a ti máa pàdé.
Ah, tó dẹ̀ rí para mi ti ń gbọ̀n. Ìgbà mélòó lajá fi ń gbé egun? Tó bá gbé egun tán, ìgbà mélòó ló fi ń wo? On a quick level. Come on.
Bàbá, ah, bàbá.
Kí ló ń ṣe ẹ́? O ṣáà máa ń sọ mí dọ̀dẹ̀ ní wo bí mo ṣe ń bọ̀. Just look at me. Ẹ Bisola, ọmọ weak point mi. Ok, a pàdé.
Ẹ má bínú, sir.
Kí ló dé tí mò ń pè ẹ́ tó gbé fóònù ẹ̀?
I'm sorry about that, sir, but inú bag mi ni fóònù mi wà and it was in silent. Mi ò gbọ́ ni.
Tilẹ̀kùn yẹn fún mi. Tí kò yọ kọ́kọ́rọ́ fún mi. Man. Now. Ṣé o ti ṣetán láti ṣe nǹkan tí mo fẹ́?
No, sir.
Oh. Èmi ni mò ń béèrè ọ̀nà rẹ̀ tó ń sọ fún mi pé no, sir.
I'm sorry, sir.
Ah, you need not. You need not be sorry. O ní láti bá mi ṣeré kó tó kún un ọ́fíìsì. I don't want to know. Bóyá inú ẹ̀ dùn sí àbí inú ẹ̀ ò dùn sí. I don't care. But kó tó kún un ọ́fíìsì, mo fẹ́ kí mi àti ẹ da tébù yìí rú. Ká da ọ́fíìsì yìí rú. O lè mú bó bá ṣe wù ẹ́. Ṣé èyí tí ó bá mi lè? That's what I want.
I'm sorry, sir. In fact, I'm not sorry. Mi ò kí ń ṣe nǹkan tọ́lọ́run ò fẹ́. I can't do it.
Will you keep quiet? Ah, ìwọ ló máa sọ nǹkan tọ́lọ́run ò fẹ́ fún mi. Ìwọ. Ah, ó kéré. Ó kéré. Má jẹ́ kí n tàn ẹ́. Nínú ọ́fíìsì.
Excuse me, sir.
Okay. Fóònù ẹ̀ tún ring bí ẹni tó ta ice cream. See your life.
Hello? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó dé? Ẹ kàn ní kí n máa bọ̀, kí n máa bọ̀, ẹ sọ fún mi. Okay, mo ti ń bọ̀. Sir, I have to go now, sir. That's a call from home and ó ní kí n máa bọ̀. I would like to be excused.
Kí wàá ní ìtàn yẹn kọ́ wa?
Bó tiẹ̀ ṣe pé gan ẹ̀rù ń bà mí. Ó sound bíi pé nǹkan ṣẹlẹ̀ sẹ́yìn ọ̀kan nílé. I really have to go now, sir. Please.
Go.
Thank you. Yes, sir.
Where?
Ilé wa, sir.
Your house?
Yes, sir.
Go.
Ọwọ́ tó bá ti dilẹ̀ lèṣù yá lò. Iṣẹ́ tí mo bá ṣe ò
It's a double jeopardy for you. Bó ṣe ń lọ yẹn, bàbá double jeopardy ni fún ẹ. Your work.
She's my step mommy o. My step mommy ni. She's my step
Gbé fún. Fárẹ̀mí, ṣàràgírí.
Bàbá,
Ṣàràgírí, ṣàràgírí, ṣàràgírí. Bírí báyìí lológó ń jí. Fárẹ̀mí, Fárẹ̀mí, má ṣe bí màjèsín.
Ẹmu díẹ̀ sí, díẹ̀ díẹ̀. Ọkọ mi.
Ah, pẹ̀lẹ́.
Mummy, kí ló ṣe daddy? Kí ló?
Kò yé mi mọ́, ọkọ mi.
Ọ̀rọ̀ tí bàbá ẹ sọ kò tiẹ̀ bá taráyé mu mọ́.
Daddy, Daddy, ojú mi, mo ti dé. Daddy, kí ló ṣe yín?
Jẹ́ ká yín fa ọmọ mi.
Daddy.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣọmọpáyé gba jẹ́jẹ́ nítorí wípé ilẹ̀ ń yọ̀.
Mọ́mí, ẹ̀yin ẹ máa wọlé lọ́nà.
Ṣé kò sí?
Kò sí kankan. Ẹ wọlé.
Ṣe bó ti wí. Ṣe bó ti wí, kò sí nǹkan kan. Ṣe bó ti wí.
Daddy, Daddy, ẹ sọ pé la ilaha illallah.
Jẹ́ ká yín fa. Ah, ó gbé òkú àdá lé mi lọ́wọ́ kí n lọ ṣọ́gbó dídí. Ifá lèmi mọ̀, Ọ̀rúnmìlà ni mo pè. Eléyìí tó ní kí n wí, mi ò lè wí o, mi ò lè wí.
Daddy, ẹ kò try. Okay, kí ni nǹkan tí mo ní kẹ́ sọ?
Jẹ́ ká yín fa ọmọ mi.
Daddy.
Ọpọlọ tí ò tó kan ló ń pín sí méjì. Ẹni tó ní kí n wí, ọgbọ́n orí mi ò gbé, ìmọ̀ mi ò débẹ̀, mi ò lè wí o.
Wo wo wo, ẹ ká yín fa. Sórí ọmọdé ló ń ṣe ẹ́. Gbogbo èyí tó ní kó máa sọ yẹn, òun kọ́ ló kàn. Òun kọ́ ló kàn. Ká ṣáà ti kún fàdúrà kí Elédùmarè kó bá wa fún ní àlàáfíà. Ohun tó kàn nìyẹn.
Daddy, mo rí kó dàbí pásíkò ti tó. Nǹkan tí mo lè ṣe fún wọn láti fi ràn wọ́n lọ́wọ́ tí mo mọ̀ òun ni mo ti ní kó sọ yẹn.
Má sọ bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀.
Bismillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. Allahu la ilaha illa huwa hayyul qayyum.
Fárẹ̀mí. Ah, ah, Olódùmarè o. Fárẹ̀mí. Ah, Olódùmarè o. Olódùmarè. Fárẹ̀mí.
Let me dance, eh, can you dance, eh? Let me dance, eh, can you dance, eh? Let me dance, eh, can you dance, eh? Let me dance, eh, can you dance, eh?
Hey, good afternoon, great philosophers. Great philosophers. Greatest philosophers. I can see so many of you are looking so beautiful, radiant, shining. All right, good. That aside, you all tear a sheet of paper. Write your matric numbers. If you like, you can write your names. We're going to write a very short test. Excuse me, excuse me. What did you just say?
Enough of this shit now.
Quiet, quiet. Hip hop, what are you saying?
Kí ló dé máa contest without no notice now? Ah, wetin be this now? Ah, this shit, man. Ah, this na fuck up now. No like this now.
Hip hop.
So, Wetin happen?
Hip hop. See, you have a choice. You have a choice of going to the motor park to sing your hip hop. Okay? So please get out of my class. Get out!
You don baff? You don baff?
Èmi ni you don baff.
Who you help? Who you help? Eh, forget.
Ah, I'm sorry. You people are jubilating at his calamity. Yes. Well, students, you have a choice. You have a choice of not writing this test. In fact, clap for yourselves. You know why I'm saying you should clap for yourselves? I like it when students know their rights. But I can assure you, the moment you fail to write this test, you are embracing extra year. It's a 45 minutes test.
Hello? Iman.
Hello, Alamin. Daddy ti kú o.
Allah! Subhanallah amma yushrikun. Inna lillahi wa inna ilayhi raji'un. Ah. Irú kí wá lílé yìí sìn? Ọ̀tọ̀ ní nǹkan tèmi pè ẹ́ fún tẹ́lẹ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Mr. Akíjùmí ló wọnú kíláàsì nsìn. Ó lóun fẹ́ ṣe test fún wa. Ó dẹ̀ lẹ́ni tí ò bá ti ṣe test yẹn kó gbàgbé ẹ̀. Ó ti fail course yẹn nìyẹn.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Má ní ò dé like me.
Wo, 45 minutes péré ló lóun fún wa. Since tí ilé yín ò jìnnà, bóyá kó máa bọ̀.
Okay.
Try. Alright, ó dàbọ̀.
Your time starts now. Hey, wait, wait, wait. Stand up. You think you are smart? I'll tell you that when I was in school, mo smart kú. Okay. Sit down. Mo rò pé ó gbégbó ni. You can write. No giraffing. Write what you know. Don't worry. I'm a flexible lecturer. Just write what you know. No giraffing. Hey, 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 stand up. Stand up. Ó nọrùn ó ń jíwèé wò. Jọ, time wo lo ní tí ò yẹ kó fi kàwé? Ìwọ, ó ń jíwèé wò. Ó ń jíwèé wò. Kí ló fi láìfẹ́ ṣe tó lè kàwé? Get out. Out. Get out. Get out! Ó di pẹlẹbẹ òṣì.
Excuse me, sir.
Wàá kọ̀ọ̀kan. Láìfẹ́ ti tán ní kọ̀sí bẹ́ẹ̀ yẹn. No giraffing, just write what you know. Uh-huh. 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 What is it? What's the problem? Uh-huh. Yes?
I'm sorry, sir, but I just lost my dad. In fact, ilé ni mo wà ìgbà tó fi pè mí pa ní test, mo ṣe ń sáré bọ̀ nítorí ẹ̀ ni mo ṣe pẹ́, sir.
May his soul rest in perfect peace.
Thank you, sir.
But you see, there's no point wasting your time.
Because you should just consider yourself that you have failed this course. Yeah, we have just 15 more minutes, and I'm sure there's nothing you can write.
I'll try, sir.
You want to try? Sit down.
Thank you, sir.
You can copy the question. You can copy the question on the board. Maybe I will consider giving you -1 for your biro.
My God.
I will treat you like a kindergarten. Idiot. Wo bó ṣe ń jíwèé wo, ọrùn akọ̀kan dànù. Uh-huh. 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 Ready to stop? Ready to stop? And time up! Time up. Time up. Ẹni tí bá jáde nínú kíláàsì tí mo gba sheet ẹ̀, ó ti tán nìyẹn. Time up. Time up. Now everybody submit. Ẹni tí mo bá ti gba sheet ẹ̀, ó tán nìyẹn.
أجب لي الدعاء إذا لم تجب أجب لي الدعاء أجب لي الدعاء أجب لي الدعاء إذا لم أجب لي الدعاء إذا لم تجب أجب لي الدعاء إذا لم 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 أجب لي الدعاء إذا أجب لي الدعاء إذا لم أجب لي الدعاء أجب لي الدعاء أجب لي الدعاء إذا
Arákùnrin, ó kú àìrojú, àìkáàárẹ̀ ọkàn tó fi ń darun mọ́jú nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti sùn fọnfọn tí wọ́n sì ń rọrùn. Ìwọ ò sùn látàrí ohun tí o fẹ́ jẹ́. Mo ń sọ fún ẹ wípé Olúwa ti gbọ́ àdúrà ẹ. Bẹ́ẹ̀ ni, ó sì ti gbà á pẹ̀lú, torí gbígbọ́ ó yàtọ̀ sí gbígbà, gbígbà ju gbígbọ́ lọ.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin, alhamdulillah ta'ala, alhamdulillah kasira, alhamdulillah rabbil alamin, alhamdulillah ta'ala, alhamdulillah rabbil alamin. Ọlọ́run ṣé o, ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run, Ọlọ́run ṣé Ọlọ́run, Ọlọ́run ṣé Ọlọ́run.
Arákùnrin, gbogbo èròǹgbà ẹ pátápátá porongodo ló yé Ọlọ́run. Ó fẹ́ máa bá Olúwa sọ̀rọ̀ kí ó sì máa gbọ́. Ó fẹ́ máa gbàdúrà fún ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn nínú ayé kí gbogbo ìṣòro wọn kó sì máa kúrò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Olúwa ti fún ẹ. Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run, alhamdulillah kasira.
Ọ̀nà eléyìí kì í ṣe ọ̀nà tiẹ̀. Ọ̀nà rẹ gangan nìyí. Bẹ̀rẹ̀ sí ní máa tọ̀ ọ́ lọ.
A'udhu billahi minash shaitani rajim. Ọ̀nà tèmi kọ́ leléyìí o. Ọ̀nà mi kọ́ leléyìí. Ọ̀nà tèmi leléyìí. Ọ̀nà mi rèé. Ọ̀nà mi leléyìí. Bíbá yóò ṣọ̀nà mi rárá. Bíbá yóò ṣọ̀nà mi.
Arákùnrin, ìríran ju ìríran lọ. A ju ara wa lọ. Kì í sígbà tí a bá jọ dọ́gba bákan náà.
Ìgbòho tó wà bíbá yìí, àwọn ọmọ ẹlẹ́yìn Ànábì Isa ni alayhi salatu wa salam tí wọ́n ń pè ní Jésù. Èrí ọkọ yẹn ni àgbélébùú ló ń bẹ lẹ́rùn wọn yẹn, òun ló wà bẹ yẹn. Ẹ má jẹ́ lọ síbẹ̀, bíbá yìí lọ́nà títí mi.
Ara rẹ balẹ̀. Ọ̀nà yìí gangan ìní Olúwa fẹ́ lò ẹ́ sí. Tí o bá ń tọ ọ̀nà yìí, Gbogbo ohun tí o fẹ́ gba ìṣe pátápátá wàá rí ṣe látara ọ̀nà yìí. Ìwọ bẹ̀rẹ̀ sí ní máa tọ̀ ọ́ lọ. Kò síbi méjì tó máa fi já tó ju ilé ológo tí a mọ̀ sí paradíṣe lọ. Ó yá, bẹ̀rẹ̀ sí ní tọ̀ ọ́ lọ báyìí.
Subhanallah.
Kó máa lọ sílé ológo.
Subhanallah.
Èyí kì í sọ̀nà rẹ̀.
Subhanallah.
Ọ̀nà rẹ̀ nìyí.
Subhanallah.
Subhanallah. Irú ìran wo nìyẹn? Irú àlákàlà wo nìyẹn? Kò possible now. Kò possible kírú ẹ̀ ṣẹlẹ̀ now. Ní tó ti ń kírun lójú méjèèjì, tó ti ń sin lọ́run lójú méjèèjì. Wọ́n wá ní irọ́ o, pẹ́pẹ́sẹ́ fúrú kan o, ó máa yí padà ni. Pé wọ́n ní ọ̀nà Islam ò kì í ṣọ̀nà ẹ. Tó dẹ̀ mọ̀ pé Islam is the religion of peace. Pé ọ̀nà Kìrìsìtẹ́nì lọ́nà ẹ. Pẹ̀lú gbogbo nǹkan tó ti gbélé ayé ṣe, pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe sílẹ̀. Tọ́.
Al-Amin, don't say that. That is probably God's will for him. Ìwọ náà ló sọ pé ọjọ́ keje rèé tó ti wà lórí àdúrà, and if he is having such dream at this time, bóyá ọ̀nà tọ́lọ́run fẹ́ kóun máa tọ̀ lọ́nà fi hàn lójú àlá yẹn, and we are not God.
We are not God. Ẹ aṣọ Ọlọ́run lóòótọ́, àmọ́ kò possible ni, kò possible, kò ṣeé gbọ́ sétí pé Faruku, Afa Farouk tó ti súnmọ́ kó di Sheikh Farouk, àwàdẹni tó ń lọ sí church tó lọ ń bá wọn pàtẹ́wọ́ pé àtẹ́wọ́ la fi máa mọ̀ tó bá more.
Subhanallah, subhanallah.
Ah, tọ́.
Oh, God. Who is this man now? Excuse me, ma.
Yeah?
Good afternoon, ma.
Good afternoon.
Please, ma, I'm here to see Mr. Akinjumi, but he's not in his office. Do you perchance know his whereabouts?
Wọ́n máa wà around. Cannot be far from here. Check one of the offices.
Thank you. Thank you very much, ma.
You're welcome.
Gentlemen, you are expected to have a full and academic load commensurate with your leadership role as senior lecturers. Part of your responsibilities is to go to class and lecture very well. Do you understand? And you are also expected.
Oh, I'm sorry, sir.
You get out!
Come inside, come inside, come inside.
Sir.
Come inside, come inside, young lady.
In fact, what do you want to? Kí ló fẹ́?
I'm really sorry, sir. I was looking for Mr. Akinjumi. I didn't know everybody.
What for? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Mr. Akinjumi?
Ó wà mí mo sọnù ni. What is it?
We had a test recently, sir.
Okay.
And course rep ti wá fún everybody ní script wọn, but I didn't see mine. Mo wá ní kí n wá rí wọn.
Will you keep quiet? Ẹ kò ṣe test, òun expect láti rí answer sheet ẹ. Ṣé mo fẹ́ manufacture script ni?
Mr. Akinjumi, please allow her to talk. Let her speak. She's an adult. Why are you doing this for God's sake? Ẹ jẹ́ kó sọ̀rọ̀ now.
Wait, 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 wait. What are you insinuating? O ṣe test, o rí script. Yeah. Which means pé o ṣe test. Àwọn mẹ́ta tó kù tó ṣe test, ṣé wọ́n rí script wọn?
Sir, if Mr. Akinjumi would remember, ọjọ́ yẹn ni mo sọ fún yín sir pé mo lose dad mi tí mo fi sáré lọ sílé. And ìgbà tí máa padà, ẹ ló kù 15 minutes. Ẹ dẹ̀ ní ẹ ní fún mi ní extra time sí.
Imagine that.
I was even the first person tí ẹ gba script ẹ, sir.
O ṣe test, o ní answer sheet.
Okay. But listen, listen, everybody, listen to me. Ẹ gbọ́ nǹkan tí young lady sọ, ó lóun òun ṣe test, ó lóun ò rí script òun. Young lady, ṣé wọ́n nìkan ló rí script ẹ?
Èmi nìkan ni, sir.
Imagine.
And I believe I know the reason, sir.
Reasons?
Reason. In fact, that reason that I want to know. Tell me, what is the reason?
Kí ló fẹ́ sọ sàá? Kò ní nǹkan kan tó fẹ́ sọ.
Mr. Kijimi, please, she's an adult. Allow her to talk. Let her speak.
I refused to dance to his tune.
Eh?
The tune? Reggae or blues?
Have you been sexually harassed by him before?
On many occasions, sir.
Abasimbo. Abasimbo.
Mr. Kiss and Pass.
Sir, that's what they call me, and I don't really like that name, sir.
What a botanical name. Mr. Kisodo. Nwa Ambaso. Abasimbo.
Definitely, Mr. Kijumi. Ọ̀rẹ́ yé mi sìn. Ọmọ mọ̀ mú script lady ẹ̀ pamọ́ ni in order to have your way with her. Àbí? Good. Ẹ̀kíní kẹ́bẹ, ẹ̀kejì kẹ́bẹ, ẹlẹ́ẹ̀kẹta làbẹ̀ ẹ̀bẹ̀ tán. Wàá rí nǹkan tí màá fi ojú ẹ rí. Listen, sórí tí school tó bá investigate ọ̀rọ̀ ẹ̀, àwọn tó bá rí i pé o jẹ̀bi, honestly, wo èmi máa sí ẹ̀jẹ̀ nu gate yẹn. Èmi ni mo máa sí ẹ̀jẹ̀ nu gate yẹn. Imagine that. Just look at that.
Ẹ má jẹ́ ká fàyè nira wa Kí làwọn bá ká.
Sister, you can go. Okay.
Kó má lọ jẹ̀bi láyé, kó má lọ jẹ̀bi lọ́run, kó má lọ jẹ̀bi láyé.
Ṣé tí school bá find ẹ guilty, dismissal ló máa tẹ̀lé.
But he deserves that. Àní inú dustbin mo láti máa fi ọwọ́ mi go through his trash can ní kí n tó yọ script mi jáde ń bẹ̀. I'm serious.
Are you telling me this?
Ẹ dúró ná, kí ló máa ń gbẹ̀yìn irú ọ̀rọ̀ èèyàn báyìí?
A ní dismissal ló máa gbẹ̀yìn ẹ̀, mo ti sọ lẹ́ẹ̀kan. Tó bá dẹ̀ ti dismiss ẹ̀, wọ́n máa fà fọlọ́pàá. Tọ́lọ́pàá bá dẹ̀ ti mú pẹ́rẹ́, prosecution ni. So kò sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ rárá. Ẹ wo, èmi ò lè fi ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ kí n máa sọ̀rọ̀ èèyàn káàkiri. Èmi lọ church.
Brother Jeremiah. Ẹ ṣáà máa gbàgbé wa nínú àdúrà yín.
Ah, Jésù ò ní gbàgbé yín. Jerry, Jerry.
Ìwà nìkan lọ̀rọ̀ ayé.
Olúwa, Olúwa wa.
Ọba olùkápá ọjọ́ ẹ̀san
You don't want to know how shocked I am. Like, mo you are shocked.
Ìwà nìkan lọ̀rọ̀ ayé. Ìwà ló ní ká má ṣe bẹ̀rù.
Jihad.
Allah is in support.
Jihad.
Allah is in support.
Jihad.
Allah is in support.
La ilaha illallah. Nínú àwọn tọ́lọ́run tijú táyé sì fi ń jáyé, ṣé bọ́mọ kékeré náà wà nínú wọn? Ọmọ tí ò lẹ́sẹ̀ lọ́rùn, tí ò tí mọ̀ tó yàtọ̀ sósì, tí ó ti ń bá wa pa báyìí. Ojú wo gan-an ni mo fẹ́ kọ́ lọ́wọ́n ọba fi wé mi?
Salamu alaikum, Afa Basit.
Hello. Ọmọ ìyá mi ní ẹ̀sìn àsìnlá. A ti ń retí ká gbúròó gbọ́ kínní yìí nínú ọkọ̀ èrò kan àbí lọ́jà ńlá kan. Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa gbúrò láìpẹ́. Mo fẹ́ jẹ́ kó jẹ́ ibi tí àwọn kèfèrí pọ̀ sí dáadáa ni, tí ó dẹ̀ sí àwọn ọmọ kékeré púpọ̀ ńbẹ̀, torí àwọn èèyàn lẹ́sẹ̀ lọ́rùn.
Ah, má rò yẹn. Ìwọ má rò yẹn náà. Wo sórí ẹ títí ẹlẹ́ṣẹ̀ bá ń jẹ̀yà báyìí, aláìṣẹ̀ náà máa ń bá wọn jẹ́ ńbẹ̀ ni. Kú sí ipò ká o, kò ní bá wọn kú sí ipò ká. Sórí ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ nígbà tó ń ju ànábì Ibrahim sínú náà ni.
Alayhi salatu wassalam.
Ó mọ̀ pé ìgbà tó ń ju ànábì sínú náà tán, ṣe ló ń dàbí pé iná yẹn ń tutù mọ́ lára, bí pé inú freezer ló wà ní. Má wo ti mùsùlùmí tó bá wà ń bẹ̀ o, ẹ lọ ṣe nǹkan tó lọ ràn ẹ́. Tó bá ti ṣe eléyìí tó lọ ràn ẹ́ báyìí, ìwọ náà rọrùn wọ̀ bẹ́ẹ̀ ni.
Tọ́ tọ́, ó dà. Á jẹ́ pé màá máa padà sínú ọjà nìyẹn. Màá padà sínú ọjà.
O tiẹ̀ mọ̀ nǹkan, Alamin, o stars ní kó má bọ̀ nbí kankan mọ́, there is a new development. Níbi táwa báyìí ní Adékúnlé Fájuyì Hall. Wọ́n láwọn kèfèrí pọ̀ nbẹ̀ gan. Ẹ máa bọ̀ nbẹ̀ sí, máa wulẹ̀ dúró bọ̀ nbẹ̀ ọjà kankan àbínú ọkọ̀ èrò kankan mọ́. Ẹ ibẹ̀ ni.
Oh, okay. I will be on my way there then. Ẹ ṣeun gan ni, Afa Basit. A pàdé ní Aljanna Firdaus, inshallah.
Jihad. Allah is in support. Yes.
Aljanna Firdaus. Allahu Akbar. Allahu Akbar.
We are talking about Western education. Western education has given us the opportunity to celebrate our cultural and traditional values in Nigeria. It has eradicated all barbaric aspects. Western education has given a stop to the killing of the twins, the killing of the chiefs. You know, the Abobakus in those days, they died with their kings. This same Western education has come into Nigeria to give us a limelight. If not for Western education, we would have long lost into the state of nature, where brutality is right, might is right, killing is right, beating is right, where everything is right. Western education has stopped us from killing twins. It has stopped us from killing the chiefs, the Abobakus and the rest like that. Please, don't say no To Western education. Western education has given us everything. Western education has given us our Nigeria. And I'm representing you students. I am Samuel Babalola.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún Brother Samuel Babalọlá lẹ́ẹ̀kan sí. Wọ́n ní ibi tí a bá ti rí ọkùnrin, ó di dandan ká róbìnrin. Ẹ̀yin ọkùnrin tí ẹ bá gbàgbọ́ pé àwọn obìnrin nìyá wa, ẹ fún wọn ní àtẹ́wọ́. Ní báyìí, ohun tó kàn lórí ètò ni kí Àjíà Iman Fárẹ̀mí kí wọ́n wá sọ ohun tí àwọn mùsùlùmí pè ní jihad fún wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ gbé wọn dìde.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Mo kí ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn tó kù náà. Mo gbà á ládùúrà pé kí ìfẹ́ Ọlọ́run àti ìkẹ́ ẹ̀ kí ó máa bá yín gbé. Nípa ọ̀rọ̀ jihad, kò sí bí a ṣe fẹ́ sọ ọ̀rọ̀ jihad tí a ní kọ́kọ́ sọ ọ̀rọ̀ ẹ̀sìn.
Allahumma salli ala Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad. Allahumma salli ala Sayyidina Muhammad.
Ẹ̀dùn ọ̀gá wa, síbẹ̀ ti sọ pé tó bá pa kèfèrí lọ́pọ̀ yanturu, àlùjánnà nílé ẹ̀.
Inshallah, kódà kò ní ṣèṣirò iṣẹ́ kankan níwájú Ọlọ́run.
Ah, alihamdulilayi,
alhamdulilayi, alhamdulilayi.
Ṣé ẹ mọ̀ pé bí bá mo wá ṣe dúró yìí, bọ́ǹbù ń bẹ lára mi.
Bọ́ǹbù?
Ọ̀gá wa, ẹ má sá lọ.
Níbo ló ti rí?
Ẹ ìgbà tẹ́ ẹ sọ fún wa pé à ń jáde náà ló jẹ́ kí n mú dání. Ẹ so ẹ jẹ́ kí n fún yín nísìnyí báyìí, kẹ́yìn wo ọbẹ̀ kẹ́ àwọn kèfèrí ẹ bọ́ǹbù wọn àtẹ̀yìn náà so kẹ́ mọ ìṣòro àlùjánnà dè mí.
Rárá o, ìwọ ni kó fi sára kó wọ lọ nísìn kó pa gbogbo dànù.
No, ọ̀gá wa, ẹ̀yin ní ká ṣe. Ọ̀gá wa, ẹ̀yin ní.
Èmi ni kí n ṣe, èmi ni kí n kú. Gbọ́ mi gbọ́ wọ́n pa wọ́n dànù, kó pa wọ́n pakúpa, kó pa gbogbo dànù, pa wọ́n dànù pakúpa, kó pa wọ́n pa wọ́n.
Ẹ̀rọ alákọ̀ọ́rí àfa wa, nǹkan tí wọn ò ní lè ṣe, wọ́n mọ̀ sọ, wọ́n mọ̀ sọ, wọ́n mọ̀ fi ṣe wáàsí kiri. Bọ́ǹbù mọ̀ kọ́ ọ. Ọ̀rọ̀ àfa wa.
For that reason, màá like láti kọ́kọ́ ṣe àlàyé fún wa kí ni ẹ̀sìn jẹ́ gangan. Ẹ̀sìn ní nǹkan tí à ń ṣe pẹ̀lú ìgbàgbọ́ láti mú inú Ọlọ́run wa dùn. Bó tilẹ̀ jẹ́ pé àwa náà la ní ẹ̀san ẹ̀, torí ẹ̀mí ara wa ni à ń sìn. Nítorí náà, it is very hard for any human being láti kọ̀ déédéé sọ pé ẹ̀sìn báyìí lẹ máa sìn tẹ máa fi rí àlìjánà, ìyẹn paradise, tí ẹ máa fi rí wọ̀. A scholar once said, "The way of God is complex and it is hard for we human beings to understand." Nítorí náà, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí àwọn alákatakítí ẹ̀sìn kó máa dá èdè àìyedè sílẹ̀ láàrin wa unnecessarily. Àbí tá bá rí ẹni tó pè wá ká wá sin ẹ̀sìn òun, abẹni táwa náà pè kó wá sin ẹ̀sìn tiwa, tó bá sọ pé no, then there shouldn't be any argument or even any fight on that. Why? Kò fàjà, kò gbàgídí. Now let us move on to jihad. Topic yìí jẹ́ nǹkan tí ó really gba orí pípé. We need a deep understanding of what goes into it, of what it entails, of what is required kí jihad tiẹ̀ tó bẹ̀rẹ̀. Ìjẹ́ tiẹ̀ mọ̀ pé èèyàn kan, an individual, cannot just sleep and wake up and feel, Let's start this war is not a call of one person. Ìjọba ló ní ẹ̀tọ́ láti pàṣẹ irú ẹ̀ pẹ̀lú àwọn ìdí lóríṣiríṣi. Ọlọ́run jẹ́ kó yé wa nínú Quran pé kí jihad tó bẹ̀rẹ̀, we must have tried all possible means to resolve issues amicably. À ń láti ti gba gbogbo ọ̀nà tí a bá mọ̀ láti fi pẹ̀tù síra wa lọ́kàn, láti fi gbọ́ra wa yé, láti fi jókòó, kájọ deliberate, kájọ jíròrò. I mean, everybody would understand with me that that works better than violence. Nǹkan tí Ọlọ́run ní ká kọ́kọ́ ṣe nìyẹn. Then, ó ní àwọn nǹkan kan tí Ọlọ́run sọ tí àwọn èèyàn ò dẹ̀ tẹ̀lé nísìn, even tí jihad bá máa ṣẹlẹ̀. Because ó ní àwọn nǹkan tí Ọlọ́run ní a gbọ́dọ̀ ṣe tí a bá ń ja ogun ẹ̀sìn. But we see those things happening in our society today. Ọlọ́run ní ẹ má fi ọwọ́ kan àwọn obìnrin, kò sí bí ìjà náà ṣe lè le tó, ẹ gbọ́dọ̀ fi ọwọ́ kan àwọn obìnrin. What do we have happening in our society today? Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ fi ọwọ́ kan àwọn arúgbó. Can't we see that happening today? Ọlọ́run ní ẹ má fi ọwọ́ kan àwọn ọmọdé tí ò tí bàlágà. For goodness sake, these people, they are defenseless. Where are Chibok girls? Ọlọ́run ní ẹ má bà ilé ìjọsìn jẹ́. People are bombing our churches and our mosques today, and they are hiding under the guise of religion. And God said, do not do this. Ọlọ́run ní ká má bà nǹkan ọrọ̀ ajé jẹ́ tí a bá ń jagun, because God understands that ogun máa tán. Tí ogun yìí bá tán, àwọn èèyàn tó bá kù láyé, kí ló ṣe fẹ́ máa jẹ́ èèyàn? What are they going to live on? And today, these people are blowing up our pipelines, killing old and young, women and children. And these people, they are brainwashing people to do all these things. Is that jihad for God or for themselves? Are they still fighting for God? They definitely are not fighting for God. They are fighting for themselves. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, wọ́n ní ẹni tó ń tìyàn gbọ́n, ẹni tí wọ́n ń tì ló gọ̀. Ọlọ́run ní a gbọ́dọ̀ pa ẹnikẹ́ni. The people killing are not Muslims. I refuse to be stupid. Please just say it too. Èèyàn kankan ò ní tan èmi ní pé kí n wá lọ pa ara mi. You will not be the one to tell me when to kill myself and when to kill others. No. If you want me to blow up someplace, don't promise me ní Aljannah, and you're not God, and you're promising me that when I kill innocent people, I'll be going to paradise. Why not do it first? They are not Muslims. Because Muslims do not kill. Suratu Nisahi, ó jẹ́ kó yé wa ní pé a gbọ́dọ̀ gba ẹ̀mí ẹlòmíì. I'm a Muslim and I'm not a terrorist. Ọlọ́run ò sọ pé ká para wa o. Àwọn kan lè wá máa bá yín. Kódà wọ́n á tún máa quote Quran. Wọ́n á máa sọ fún yín pé Quran ní Awuzubillahi minash shaitani rajim, bisimilahi rahman rahim. Ọlọ́run ọba àlekè ọlá ó ní wàtújáhìdúnà fi sabilillahi bi amwalikum wa anfusikum dalikum khairun lakum in kuntum ta'lamuna. Wàtújáhìdúnà fi sabilillahi, ẹ jagun sí ojú ọ̀nà òun Ọlọ́run ọba. Bi amwalikum, pẹ̀lú owó yín.
Wa anfusikum, àti ẹ̀mí yín. Dhalikun khairun lakum in kuntum ta'lamun. Ó ní ìyún gan lọ́lá fún yín jù, n ti fi ń lọ́lá jù láyé fẹ́ dá.
Ìyún ni tó bá jẹ́ pé ẹ bá mọ̀ ni. Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé jùlọ, kí ni nǹkan tẹ́ ń ṣe gan? Torí ilé ayé tá a wà yìí, ẹ̀mí ayé gangan, ẹ̀sìn Ọlọ́run ọba lẹ̀mí ayé. Kí wá ní ẹ̀mí ẹ̀sìn gangan fún rẹ̀? Ìpèpè sẹ́sìn Ọlọ́run ọba lẹ̀mí ẹ̀sìn. Báwo la ṣe fẹ́ wá defend ẹ̀sìn Ọlọ́run ọba gangan? Ajá. We fight with our lives.
In tansurullaha yansurikum wa yathabbit akidamakum. Ẹ ránṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ kí Ọlọ́run lè fi ẹsẹ̀ yín lélẹ̀ lórí àwọn ọ̀tá yín. That is, kí Ọlọ́run lè gbé yín lékè àwọn ọ̀tá yín.
Àwọn tá lọ́ta? Àwọn tó mú western education wá, àwọn yẹn lọ́ta yín. Àwọn tó ń jẹ́ kẹ́kọ̀ọ́ ní tọ́lọ́, àwọn yẹn lọ́ta yín. Gbogbo àwọn ìmọ̀ àdàdàmọ̀dìdì tí wọ́n gbé wá sáyé tá à ń kọ́ kiri, àwọn ìmọ̀ tí ń bayé jẹ́, they build their own houses, they live in the castle and leave people to rot. Kí lẹ̀yin ṣe gangan? Mo béèrè lọ́wọ́ yín, I am challenging you. Kí lẹ̀yin ṣe fọlọ́wọ́n ọba gangan? Kí ni iṣẹ́ tí àwọn sọ̀hábà al-kiram radiyallahu anhum ajma'in, kí ni iṣẹ́ tó ń ṣe gangan?
Àwọn bíi Umar, Usman, wọ́n jagun takuntakun lójú ọ̀nà Ọlọ́run ọba. They fought with their lives, with everything they had, with their money. Ọlọ́run ní ẹ jagun. Àwọn wo dẹ̀ ní Ànábì sallallahu alaihi wasallam ní ká bá bájà? The infidels, the unbelievers.
We kill them, inshallah. We fight them.
Ṣùgbọ́n bí wọ́n ṣe tú Quran fún wa nìyẹn. It's a pity because it's a big lie. The Quran has not said we should kill anyone. Ó yẹ kẹ́ mọ̀, àgbà tó bá máa jẹ ogún kógún, ìtànkìtàn nírú wọn máa ń pa. Ẹni tó bá máa wu ìwàkiwà, ọ̀rọ̀kọ̀rọ̀ ló máa ń ti ẹnu rú wọn jáde. Wọ́n lè máa sọ fún yín pé tẹ́ bá gba ẹ̀mí èèyàn ni ẹ máa rọrùn wọ̀. Allah has not instructed us to kill anybody. He said we should settle things amicably. He even went as far as telling us that ẹni tí a bá pè pé kó wá ṣe ẹ̀sìn wa tí ò bá ṣe kò gbà gidi. So where are these people getting the things that they are pushing us to do for them? They are just being selfish. Ọlọ́run ní ká fi owó wa jagun. That is, if you have something and I do not have it, and that thing is going to help me, use your money to help me. If you help me, you have helped humanity. Ọlọ́run ní ká fi ẹ̀mí wa jagun. Ìgbà tí mo fi ẹ̀mí mi ṣe àdúrà fún ọmọlàkejì mi, tí mo fi ń ro oore sí, tí mo fi ń bá wá oore, tí mo dẹ̀ make sure pé oore tẹ̀ lọ́wọ́. I have helped that person with my life. Ibi tá tiẹ̀ ti máa mọ̀ ní pé àwọn ẹni yìí ọkọ̀ ń parọ́ tán wà ní. Ìgbà tí máa ń pè yọ̀ pé kó wá ṣẹ̀sìn mi tí mo dẹ̀ ti pa ẹni náà. Do dead people serve God? No. Òkú ò kí ń yin Ọlọ́run. These people that are telling us to kill, these people killing other people, these people killing innocent souls, they are not Muslims. A Muslim should not kill. It is in Surah An-Nisa'i. A gbọ́dọ̀ pa èèyàn. Ẹni tó bá pa èèyàn kì í ṣe Mùsùlùmí. They are liars.
Ibi orí dání sí là á gbé ìmọ̀ láyé láyé lálá Muhammadu Rasulullah. K'Ọlọ́run dáríjì wá. Kó pa àṣìṣe wa rẹ́ o. Kó gbọ́kàn wa kúrò nínú àṣìṣe. Let him teach us the right way and the way to go, to go. Oh, before our thought leads us astray. 'Cause what is going to be will be.
Really hope you know that. So be your brother's keeper. Fífẹ́ hàn sí ẹnì kejì rẹ o. And do all the best that you can. Oh, if you are a Christian, pray for your land. Fẹ́ràn ẹnì kejì rẹ bí ara rẹ o. Just like yourself. Bó jẹ́ Mùsùlùmí nìyàn. Yára gbàdúrà forílẹ̀-èdè wa. Fífẹ́ hàn sẹ́nì kejì rẹ. Kò sẹ́nì kejì rẹ. He is just like you. Just stop the killing. Be your brother's keeper. Think about tomorrow. Think about the future ọ̀tọ̀lá. Ẹ̀san akẹ́.